Wà nílé ni o, àti àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tá a wà lẹ́yìn odi. Ẹ̀yin ará mi, wọ́n ní tó bá ń bí ní kàṣà ìbíní, tí aráalé wa tó bá ń jẹ áyán, tá a bá lóògùn áyán àdà o, tá a bá ní, ẹ jẹ́ ká kìlọ̀ fún o, nítorí tó bá gbé áyán jẹ tán, igbe wùrùwùrù, ó ń jó mi, ó ń ta mí, à ní mọ̀ bí tá a máa gbé kalẹ̀ sí o. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, mo fẹ́ kẹ́ láti eyín sílẹ̀ kẹ́ gbọ́. Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí ni gbogbo àràkárà tí bàbá Tinubu ń dá, a mọ̀ pé ó ti tà wá. Àfẹ̀yìntẹ́ bá fẹ́ tọra yín, kò dẹ̀ sí ìtọ́kàn mi mọ́, torí ojoojúmọ́ là ń pariwo fún yín pé bàbá Tinubu kì í ṣe olórí. Àgbàyà ni wọ́n, ìkà àgbàlagbà ni wọ́n, wọn kì í ṣe bàbá tó dáa. Àwọn òkò káyìí là má dọ̀sán o. Tí àwọn àti abiyagba tó ń gbé sílé Olúrẹ̀mí, tó bá ń jẹ, tó bá ń mu, wọn ò kọ̀ kí gbogbo ọmọ Nàìjíríà kébi pa wọ́n sùn o. Wọn ò kíá. Narcissistic ni bàbá, narcissist ni bàbá Bọ́lá Tinubu. Kò lè gbà pé bí pa Ṣèyí o, allegedly ọmọ ojúmẹ́go ojúkú pẹ̀lú agbárí ojúkú tí yẹn gbé sórí. Kò lè gbà pé bí pa Fọláṣadé o. Àwọn Àbíbá ti wà ń bẹ, àwọn Zainab wà ń bẹ, àwọn Láyínká wà ń bẹ. Kò sí kankan náà àwọn ọmọ bàbá Tinubu ṣe bí ń pa. Kò sí kankan náà àwọn ọmọ bàbá Tinubu tó kàwé tó ń gba 70,000. Ṣèyí, £11 million ló fi ra lé sí London, ilé tó ti seize, tí gọ́ọ̀mẹ̀ntì ti seize lọ́wọ́ àwọn ẹlòmíì ní Ṣèyí Tinubu lòun lọ rà, nítorí pé bàbá ẹ̀ jẹ́ president. Ẹ wá láà ní president àbálá. Àwọn àgbà òṣìkà, àwọn àgbà òṣìkà, àgbà òṣìkà ní bàbá Tinubu. Wọ́n fọdún 8 jẹ gómìnà láàrin Èkó. Gbogbo Èkó ló sọ di tiwọn. Gbogbo ohun tó jẹ́ ti Èkó, bàbá Tinubu ti kó sínú pocket. Wọ́n ti ń jayé ìjẹkújẹ, wọ́n ń jẹ yàlà, wọ́n ń jẹ yòlò, torí pé kí ni? Kò sẹ́ni tó máa mú wọn. Ẹ bá mi sọ fún bàbá Tinubu pé kò sẹ́ni tó máa mú. Olóde ọ̀run ló máa mú bàbá Tinubu. Òun nìkan ló kápá ẹ̀, òun ló da, òun ló fẹ̀mí sí lẹ́nu. Nígbà tó bá yá, kájà ń bẹ Ọlọ́run kó jẹ́ kó dájọ́, torí Ọlọ́run là ń pè ní adájọ́ afẹ́yín pẹ́ràn, adájọ́ fún bàbá Tinubu àti àwọn ẹmẹ̀wá ẹ̀. Bàbá Tinubu ti tẹ̀yìn ọmọ Yorùbá o. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ́ ẹ bá fẹ́ kẹ́ gbà, èmi á sọ tèmi, èmi á sọ tèmi. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, bàbá Tinubu ti tà wá lógúnlógún lọ́gbọ̀ngbọ̀n. Wọ́n wà pé bàbá Tinubu nìyẹn, wọn lóhun lọ́kàn, the chairman of ECOWAS. Ní ECOWAS, 26 countries ló wà ń bẹ̀. Ẹ dárúkọ àwọn mélòó no respect bàbá Tinubu. Niger kò respect bàbá Tinubu, àwọn insurgency wọn wọlé, wọn pa wá. Mali kò respect wọn. Senegal ńkọ́? Ṣé Libya support bàbá Tinubu? Yìí tí mo wá fẹ́ sọ lẹ́ni gangan, òun ni Burkina Faso. Burkina Faso tí Ibrahim Traore tó jẹ́ president ibẹ̀. Ẹ̀yin ará mi, ẹ lọ sórí YouTube tá a bá ní opportunity. Nígbà tí Burkina Faso táàmì ẹ gbàjọba, army ni, yes, captain tó rí pé mú kọmọkọmọ dáradára làwọn tó pọ̀ mọ́ra wọn lórí wọn ló ń ṣe èyí tí ò bá ṣe dáadáa fún wọn ní Burkina Faso. Òní Thomas Sankara, òun ní Thomas Sankara, wọ́n pa náà ní o, torí pé kò fẹ́ yáwọ́ lọ́wọ́ France, kò fẹ́ kí France control lùhùn. Ẹni tí bàbá Tinubu gbèsè lẹ́yìn nìyẹn o. Ẹni tí bàbá Tinubu ń ṣe army fìyẹn o. Ẹ̀yin èèyàn mi, bàbá Tinubu, wọn ò lè gbẹ́dìyẹ, wọn ò lè pa áyán, bò tí wọ́n lè gbàbọ̀dè. Alábọ̀dé ní bàbá Tinubu. Ẹ̀yin ará mi, tí ó bá yẹ yín, tẹ́ bá wo kíní kẹ́ gbọ́, kẹlọ, tẹ́ bá wò tán, kẹ́ lọ fact check ẹ̀. Ó jáde nínú news nísìnyí. Ṣé ti mọ̀ pé Burkina Faso, Niger, Mali, probably Ghana, wọn láwọ̀ wá ECOWAS ṣe? Èmi ò ní nǹkan tó lórí burúkú wọn ń ṣe ní ECOWAS o. Tí àwọn Western nations ń treat wọn bí ọmọ ọ̀dọ̀, tó ń treat wọn bí ìgbálẹ̀, ó ń treat wọn bí ẹrọ̀fọ̀, gbogbo wọn ló ń kọ́tò to France, to London, to who else, to Lebanese, Saudi Arabia. Wọ́n fọwọ́ òdì gba Africans létí. Wọ́n á fún United States ní 600 billion contract. Wọ́n á gbé déètì lé Nàìjíríà lọ́wọ́ kó máa jẹ́. Wọ́n ti rí wàásù ọmọ elébi after tako 90 billion tá lọ kó bá wọn ẹni kó lọ ṣe Saudi Arabia, wọ́n lọ sí Mecca, wọ́n gbàdúrà ní. Ọlọ́run ò gbàdúrà yẹn o, torí tọ́lọ́run bá gbàdúrà ẹ̀ nígbà tó padà dé.
Àrójútu ọ̀nà láti gbà lọ. Àwọn Boko Haram ò ní máa pa wá mọ́, àwọn ISWAP ò ní máa pa wá mọ́. Àdúrà ò gbà ó lórí bàbá Tinubu. Ọlọ́run ò gbàdúrà yẹn. Kàkà kó dẹ̀, níṣẹ́ ló ń lépele sí, ló ń lé sí. Ńgbà tán dé náà ni Mahmood náà lóhun tún jáde o, lẹ́yìn tí Lakurawa ti jáde, tí ISWAP wà ń bẹ̀, tí Miyetti Allah wà ń bẹ̀, tí Boko Haram wà ń bẹ̀. Wọ́n fẹ́ sọ Nàìjíríà ti di war zone. Nàìjíríà ti di war zone, genocide ló ń lọ. Tẹ bá fẹ́ kẹ́ gbọ́, kẹ́ bá fẹ́ kẹ́ gbà, gbogbo ẹ̀yin Muslims tí orí yín ò pé, mi lórí Muslim ò pé o, ẹ̀yin Muslim torí yín ò pé, tẹ́ sì ń support Sharia, tẹ́ ń support Fúlàní, Fúlàní máa happen sí yín o. Nítorí níta gbà nìyẹn. Tó bá happen sí yín, kò sẹ́ni tó máa ké, kò dẹ̀ sẹ́ni tó máa lift finger. A ní ká parapọ̀, ká lé eléwúrẹ́ lọ o, ká wá fa bọ̀ sẹ́dìẹ̀ ẹ ló tì eléwúrẹ́ yẹn lẹ fẹ́ bá ṣe. Ṣe rí mọ́kùmọ̀kú rádaràda tí àwọn Fúlàní ń dán lára wò, bọ́n ṣe ń pa lóńdó, tó ń gé ọrùn bọ́lẹ̀, tó ń sọ sínú omi, ló ń pa ní Kwara, ló ń kún ọmọ ènìyàn bí ẹdìyẹ. Ẹ sọ̀rọ̀, ẹ sì fẹ́ bá Fúlàní ṣe, ẹ sì ká Fúlàní kó ènìyàn. Ẹranko ni wọ́n, beast of no gender. Gbogbo egregious activities tó ń ṣe lórí ilẹ̀ Nàìjíríà, tó bá jẹ́ pé nítòótọ́ ọmọ ìlú Nàìjíríà ni wọ́n, ṣé wọ́n fẹ́ da ìlú wọn rúbẹ̀ yẹn? Ṣé ìrírí Americans tó ń pa lógúnlọ́gbọ̀n, tó bá pẹyọ kan lásán, gbogbo ìlú máa dàrú. Tó bá pa 12, 13, àwọn tó ní wọ́n tó ti lu kòlóòsì, tó ti mu tramadol, ẹ rí ìjọba wọn tó máa tún síta níyà ìyà tó máa dún káàkiri. Wọ́n ń pọgúnlógún, wọ́n ń pọgọ́rùn-ún. Bàbá Tinubu ò débẹ̀ bèrè tẹ̀sẹ̀ tó máa kó security jáde. Ṣùgbọ́n tí ọmọ bàbá Tinubu bá fẹ́ jáde, wọ́n á fi security bíi mẹ́jọ lé òun nìkan lórí. Ọmọ àlè tẹ́ bí, mo ti sọ fún yín pé allegedly wọ́n lọ́mọ ojú mégo ojúkú lọmọ yín pẹ̀lú agbárí ojúkú tó gbé sọ́rùn. Ẹ lọ yẹ̀ wò, ọmọ àlè gidi ni. So òun lè fẹ́ jí gbogbo owó Nàìjíríà. Ẹ ti jí gbogbo ti Lagos, ẹ ń gba tọ̀yọ́ díẹ̀, ẹ ń gba tògùn díẹ̀, torí ẹ̀yin náà lẹ sọ pé eléyìí ìyẹn Dàpọ̀ Abíọ́dún, eléyìí ẹ̀yin lẹ fi síbẹ̀. So nǹkan tó bá wù yín lẹ lè ṣe. Nàìjíríà fẹ́ sọ nílé baba ńlá baba yín. Ta ló mọ̀ yín? Ta ló mọ̀ gbẹ̀yìn gan láàtọ̀? Ta ni baba ńlá baba yín gan? Baba Tinubu, ẹnu mi gbà, ta ni baba ńlá baba yín? Ṣọ́ wà nínú àwọn founders of Yorùbá land ni, àbí kì í ṣe pé wọ́n bí wọn síbẹ̀ náà ni? Tẹ wá ń dún mọ̀ọ́rùn mọ̀ọ́rùn, tẹ́ ń dún kòkò mọ́ gbogbo wa. Who the hell are you, Baba Tinubu? Ta ni? Kí lẹ fi ra yín pè náà? Kí lẹ fi ra yín pè? Yes, kí lẹ fi ra yín pè? President of Nigeria ní, so bloody what? Nítorí pé jẹ́ president of Nigeria, ẹ fẹ́ pa gbogbo ọmọ Nàìjíríà kẹ́yìn lè jáyé. Tẹ́ bá pa Nàìjíríà tó, ṣé Ghanaians lẹ fẹ́ kó wọlé, tẹ́ fẹ́ ṣe president lórí wọn ni? Àbórí yín ti dàrú ni. Tẹ́ bá mu kòlọ́ọ̀sì, tẹ́ mu tramadol, kò sí omi ńlẹ́ tó máa fún yín ni as antidote. Ṣé wọ́n ṣépè fún yín ni, Bàbá Tinubu? Ṣé wọ́n ṣépè fún yín ni? Torí ìwà tẹ́ ń wí, ibi ẹni tó ti ṣépè fún ni. Wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ̀ dìde, ẹ̀ l'agenda tẹ́ máa fi stop Boko Haram, Lakurawas, Miyetti. Nígbà tí ẹ̀sẹ̀ lè mú Gúnmi arbitrator, òun ló arbitrate láàrin ẹ̀yin gọ́fọ́mẹ̀ntì àti àwọn Boko Haram. Ó tún wọ̀nù yín, tẹ́ ẹ̀ bá fún Boko Haram níye tán gbà, wọ́n máa pa yín ní mẹ́sàn-án mẹ́wàá ni o. Ẹ̀yin ojú yá dáadáa rédèrèdè, ẹ wá ń gbọ̀n, ẹ̀ ń gbọ̀n bí adìẹ tó jò pa. What a nonsensical human being! What a useless human being! You are useless. Tẹ́ bá wúlò fáwọn ọmọ yín, tẹ́ wúlò fún ìyàwó yín, tẹ́ wúlò fún orílẹ̀-èdè tẹ́lẹ̀ ìjọba lé lórí, you are useless. Because kẹ́ useless jù bẹ́ẹ̀ lọ, àwọn ọmọ yín á sì accept yín. Àwa tá a mọ̀ yín rí, tájọ wà nílùú kan náà, à nígbà tí yín o, à ní fẹ́ rí gbẹ̀yìn látàn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde. Bàbá Tinubu ó wá fẹ́ kọjá àyè wọn o, wọ́n fẹ́ kọjá àyè wọn. Ṣẹgbọ́n tí mo sọ fún yín? Bàbá Tinubu ò fún wa lómi, kò fún wa lẹ́ja, kò fún wa níná, títí ò ṣe é gbà, àárọ̀ ò ṣe é jáde lọ síbi iṣẹ́, alẹ́ ò ṣe é padà wálé. Gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ òdì sí bàbá Tinubu, treason ni. Àwọn ọmọ Fúlàní, ọmọ ọdún 15, 25, wọ́n ń jáde, wọ́n ń ṣàyàgbàgbà, wọ́n ń wọ̀nù bàbá Tinubu. Wọ́n bí pọ̀n ní bàbá Tinubu rẹ̀ kán lọ arrest wọn. But bàbá Tinubu ń lé David Hundeyin kiri nítorí pé ó gbé news jáde nípa bọ́n ṣe gba $460,000 lọ́wọ́ yín, owó ògbó, owó òkú, owó cocaine. Ẹ̀ ń lé kiri ojoojúmọ́ ló mú ṣòwò rẹ̀. Tẹ́lẹ̀ fi yàtọ̀ sí Afẹ́ Babalọ́lá, ẹ̀yin náà gbé Délé Fárótìmí, ẹ support ẹ̀ torí pé ó ti gbé yín jáde pé òun recognize yín. Ọmọ àlẹ́ yín, ẹ lọ gbé Ẹ lọ gbá Aisha Yesufu. Ojoojúmọ́ ló sọ fún yín pé òun ò recognize yín as president of Nigeria, pé rig ẹ̀ ní ẹ jí ní ẹgbẹ́ ó lẹ́ jí ẹgbẹ́ ní bàbá Tinubu, aláìmọ̀kan, functional illiterate, narcissistic. Ẹ ti kúrò ní president o, ẹ ti di dictator. Dictator ní bàbá Tinubu. Ẹ ti gba Rivers State lọ́wọ́ Fubara. Ṣe fẹ́ gbé Wike padà ní, àbí Wike ń ṣe third term ní Rivers ni, torí pé ẹ fẹ́ kàn ṣe tiyín? Ṣé bọ́dún 8 péré náà ní presidency yín máa last, àbẹ́ máa sọ́dọ̀ ọdún 12? Torí ẹ̀yin àtọ́básanjọ́ oníkòmọ́kòtò, ẹ lè fẹ́ ṣe third term. Ọlọ́run á bá yín ṣe tẹ́ bá parí first term yín pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Tẹ́ bá parí first time, Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín ni. Tẹ́ bá mú second time, Ọlọ́run jẹ́ kẹ́ mú jẹ. Iye tẹ́ ẹ bá lọ yìí, ẹ máa jẹ bàbá ńlá ẹ gbá. Ẹ̀yin ará mi, preambles nìyẹn o. Iye tí mo wá fẹ́ mú dání, tí mo fẹ́ kẹ́ dìrọ̀ mọ́, òun ni pé bàbá Tinubu fẹ́ tún fẹ́ wá kú fún wa o. Already Fúlàní ti ń pa wá lórí ilẹ̀ Nàìjíríà o. Mo tún gbọ́ pé bàbá Tinubu, wọ́n fẹ́ ṣamí fún France, Macron. Bàbá Tinubu fẹ́ lọ Ibrahim Traore, allegedly. Ẹ lọ sórí YouTube kẹ́ lọ wò. Bàbá Tinubu, olórí burúkú àgbàlagbà, ó pe Ibrahim Traore of Burkina Faso, ọmọ tí ò tó ọmọ wọn, ó ní kó jẹ́ káwọn wá sọ̀rọ̀ leader to leader, brother to brother. Ṣe wọ́n pé Muslim Ìsìlámù náà ní Ibrahim Traore, olórúkọ daddy mi náà lè nìyẹn. But àwọn bàbá tèmi ò kí ń pààyàn, àwọn bàbá tèmi ò kí ń bá tèmi ò jẹ́ bí bàbá Tinubu ṣe fẹ́ máa bá ayé tiwọn jẹ́ láì kí ń ṣe tiwa. Olórí burúkú má ṣàǹfààní ní bàbá Tinubu. Wọ́n ń gbé wa pa fún Fúlàní. But eléyìí tí mo tún wá gbọ́ yìí, bàbá Tinubu ló tún fẹ́ ṣe àmì. Wọ́n fẹ́ ṣe àmì fún France. Wọ́n fẹ́ tan Ibrahim wá sí Nàìjíríà níbi tó ti ń arrange pẹ̀lú France. France ní kó má jẹ́ kí Ibrahim jáde ní Nàìjíríà tó bá wọlé. Ẹ fẹ́ pa another leader sórí ilẹ̀ Nàìjíríà. Bàbá Tinubu o, bàbá Jagaban o, bàbá oníkòmọkòtò o, apanimayọ̀dà, ẹ ń pa àwọn ọmọ Nàìjíríà nílé, ẹ tún fẹ́ lọ pa wá ní Burkina Faso. Àwọn ọmọ Nàìjíríà wà ní Burkina Faso tán láwọn ò lè padà sí Nàìjíríà torí kò síná, kò sómi, kò sóúnjẹ, kò síṣẹ́. Ọ̀gá Burkina Faso, president Burkina Faso, ẹ fẹ́ bá wọn pa. Bàbá Tinubu o, bàbá oníkòmọkòtò o, ẹ fẹ́ tọ́ Traoré wá sí Nàìjíríà kí French whatever kó wá mú mọ́ bẹ̀. Gbogbo ẹni Traoré ti gbé jáde, gbogbo conversation yín pẹ̀lú ẹ̀, ó ti gbé jáde. Gbogbo conversation yín pẹ̀lú àwọn French protocol, gbogbo ẹ̀ ló gbé jáde. Bàbá Tinubu o, bàbá Tinubu o, Jagabanu Ahmed Bọ́lá Adékúnlé, ọmọ olódò dẹ, ọmọ olódò kú nìyín, ọmọ olódò kú nìyín o. Àwọn ọmọ àlè tó ń tẹ̀lé yín tán sọ tọrọ fún yín, níjọ́ tí ìyá yín bá dé àbíjọ́ tí ẹ̀sìn yín bá dé, wọ́n máa bá yín jẹ níbẹ̀ o, wọ́n máa bá yín jẹ níbẹ̀. Wọ́n ní tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, àwọn tó ń pera wọn lódododo, tó ń support yín, tó ń aid yín, tó ń keep silent, ó ti di dandan wọ́n máa jẹ níbẹ̀. Bàbá Tinubu, mo pè yín lẹ́yìn, mo dẹ̀ pé ilẹ̀ sí yín kí ilẹ̀ kí ó máa gbọ́, mo pé òrùn sí yín kí ilẹ̀ kí òrùn tó ń ràn bí atẹ́gùn ṣe ń fẹ́. Tẹ́ ẹ bá tún fẹ́ kó wàhálà bá àwọn ọmọ orílẹ̀-èdè ìlú yẹn tó wà ní Burkina Faso, because tí Burkina Faso tó bá yídú padà, á ní kí gbogbo ọmọ tó pera wọn ní Nàìjíríà wọ́n jáde nílùú. Ó ti lé France lọ, ẹ má tún jẹ́ kó lé àwọn ọmọ Yorùbá tó ti ń lọ jẹun nìyẹn o. Greener pasture ẹlòmíì nìyẹn o. Bàbá Tinubu, ẹ má gbé wálé ẹlẹ́dẹ̀ lẹ́nu o. Bàbá Tinubu, ẹ má fi kú pa àwọn ọmọ Yorùbá tán. Àwọn ọmọ Yorùbá wà ní Burkina Faso tó wá jẹ́ ajé lọ, tó lọ ṣiṣẹ́ ajé, bọ́n ṣe máa jẹ, bọ́n ṣe máa mú, tó máa tún àlámọ̀rí wọn àtàwọn family wọn ṣe. Ẹ wá fẹ́ pa Burkina Faso nítorí France. Àṣekùtẹ eléṣì nìyí fún àwọn neo-colonialist, fún àwọn imperialist yìí. Wọ́n ti ní asset nìyí. Ẹ kì í ṣe asset o, bàbá Tinubu, liability nìyẹn. Bẹ́ẹ̀ ṣe jẹ́ liability sí wa lórílẹ̀ Nàìjíríà, òun náà lè jẹ́ liability fún wọn. Tẹ́ ẹ bá jẹ́ pé àwọn head of state of other countries, ẹ̀yin lè fẹ́ máa bá wọn mú wọn pa torí pé wọ́n láwọn ò ṣe ti àwọn imperialist mu, á jẹ́ pé ẹni ègbé ni yín. Bàbá Tinubu, á jẹ́ pé ẹni ègbé ni yín. Tẹ́ bá tún fẹ́ pa àwọn African leaders nítorí àwọn òyìnbó, nítorí àwọn ajẹgúdújẹrá, ẹ̀yin ló fẹ́ lò láti mú wọn balẹ̀. Ah, olórí burúkú ni yín o, olórí burúkú ni yín. Àmọ́ ìpè irọ́ ní gbogbo yín pa. Ẹ lọ́wọ́ sí bí Abíọ́lá.
Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ gbowó ẹ̀mí Abíọ́lá, ẹ̀jẹ̀ Abíọ́lá máa kẹ́ lórí yín. Ẹ̀yin tẹ́ sún bàbá Awólọ́wọ̀ kò gírí, tẹ́ ẹ̀jẹ̀ kán débẹ̀ kán wá tún lé ayé àwọn ọmọ Yorùbá ṣe, kán wá tún lé ayé àwọn ọmọ Nàìjíríà ṣe. Ẹ̀jẹ̀ bàbá Awólọ́wọ̀ ń kẹ́lẹ́ yín lórí. Ẹ máa máa ṣubú, ẹ máa máa dànù ni. Ẹ máa máa ṣubú, ẹ máa máa dìde ni. Ẹ ní rí bá ti ṣe o, ẹ lè rọ́nà gbégbá o. Gbogbo èyí tẹ́ ń da ilé ayé wa rú, tẹ́ ní ká lọ jókòó sẹ́yìn odi. Èmi gan máa lọ pé 70, máa pé 70. Kí ni mò ń ṣe l'Amẹ́ríkà? Nítorí pé ẹ̀tọ́ ìlú àwa sí ìlú àrùn jẹjẹ, a lè sanwó ilé mọ́, kò sómi. Bàbá Tinubu, a lè ṣí táàpù kárí omi. Ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á, bàbá Tinubu o. Ẹ fẹ́ ta Ragolis water yín, ẹ fẹ́ ta pure water yín, bàbá Tinubu. Ẹlẹ́dàá wa máa bẹ̀rẹ̀ sí ní ṣépè, ẹlẹ́dàá wa bí ṣépè fún yín, bàbá Tinubu. Ẹ ní sùn, ẹ ní wo. Tẹ bá sùn, ẹ ní gbádùn. Tẹ bá wà lójúfò, ẹ ní peace of mind. Ẹ ti tà wá fún Fúlàní, ẹ tún fẹ́ tọ̀ àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tó wá ṣe ajé lọ nítorí pé ẹ̀tún lù ṣe fún wọn, tó wà ní Burkina Faso. Ẹ fẹ́ lọ pa Burkina Faso nítorí France. Bàbá Tinubu, olórí burúkú nìyí o, amukun mẹ́kọ nìyí o, apànìyàn nìyí o, ẹni ègbé nìyí o. Bàbá Tinubu, ẹni ègbé nìyí. Wọ́n ti ṣépè fún yín, bàbá Tinubu. Ẹ ti báyé ọmọ Nàìjíríà jẹ́, ẹ̀yin àti Buhari ni o. Ẹ tún wá dìde, ẹ̀yin lẹ fẹ́ ṣe àmì fún France. France tó ti ń jẹ àwọn ọmọ Áfíríkà, tó ń fi ọ̀bẹ jẹ wọn lẹ́yìn láti bí 30 ọdún, 50 ọdún. Ẹ wá rí ọmọ kékeré tó ṣe àyà gbangba, tó ṣe àyà gbangba, tó lóun ò ní gbà, òun máa jà fáwọn aráàlú òun. Ẹ̀yin wá fẹ́ mú balẹ̀. Bàbá Tinubu, ẹ rò ó, ẹ rò ó. Tí wọ́n bá mú ìṣèyí yín lẹ́rú, ṣẹ́nu yín á dùn? Traore is only 36, 36 year old. Bàbá Tinubu, ẹ fẹ́ pa ẹbí ọmọ tí ó ju Traore lọ, ẹ fẹ́ fa Traore lé France lọ́wọ́. Ah, bàbá Tinubu oníkòmọkòtò, bàbá tí èpè ń jà lórí wọn. Bàbá Tinubu, wọ́n ti gbé yín ṣépè, wọ́n ti gbé yín ṣépè. Ègún wà lórí yín o, ègún wà lórí yín o, bàbá Tinubu. Lẹ́yìn tẹ́ ń pa wá ní Nàìjíríà, ẹ tún fẹ́ lọ pa àwọn ọmọ Nàìjíríà tó ń sá lọ sí Burkina Faso. Wọ́n sá lọ sí Burkina Faso láti lọ ṣoríire. Nígbà tí a bá wá fẹ́ pa Ibrahim Traore, tẹ́ sọ pé brother yín ni, olórí burúkú ni yín. Ẹ ti di Kéènì kalẹ̀ tó pa Ébẹ́ẹ̀lì àbúrò ẹ̀. Ẹ ń pe Traore ní brother yín, kò tẹ́ fẹ́ gbé ikú fún, ẹ fẹ́ pa á torí pé ẹ fẹ́ gba handshake lọ́wọ́ Macron. Macron tí ò tó ṣe yìí, àlọ́ lórí burúkú ni yín sẹ́. Bàbá amúkún mẹ́kọ̀ọ́, apọ̀dà àgbàlagbà, apọ̀dà àgbàlagbà ni yín. Ẹ ní vision, ẹ dẹ̀ ní mission tó pé ẹ fẹ́ wá pa wá lọ, ṣùgbọ́n Ọlọ́run máa pa yín. Gbogbo ìdákújẹ bá nà sí wa, bàbá Tinubu, Ọlọ́run mú bọ́ nílé yín o. Ẹ má rò pé Ọlọ́run ò mọ ohun tó ń ṣe o. Wọ́n ní ègún àti èpè wà lórí yín, bàbá Tinubu. Ègún àti èpè wà lórí yín. Lẹ́yìn tẹ́ ń gbé wa pa fún Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tún fẹ́ lọ pa àwọn ọmọ Yorùbá tó lọ sí Burkina Faso, tó ń wájẹ́ lọ, ohun tó máa jẹ́ ló ń wá. Ẹ fẹ́ kọ́ lọ pàdé kú, nítorí tí Burkina Faso bá yíjú padà, ó lè ní kí gbogbo ọmọ Nàìjíríà kán jáde nílùú, kán jáde nílùú, nítorí olórí burúkú yín. Ẹ fẹ́ fẹ́ wá sàdánwò, bàbá Tinubu o. Jagabana bọ́dí lọ́nà o, ọmọ olódò dẹ lódò rin, bàbá oníkòmọkòtọ́, bàbá múnilọ́wọ́ jẹun dání, bàbá jẹ́kẹ́ni má yò ó. Ah, bàbá Zainab, bàbá Abibat, bàbá Fọláṣadé, ẹ̀ ń wá ikú fún àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ̀gbà kan mú idà kọjá lórí àwọn ọmọ yín. Mo bá yín gbàdúrà o, Fúlàní máa ṣẹlẹ̀ sí yín bí Fúlàní ṣe ń ṣẹlẹ̀ sí 29,000 àwọn ọmọ Yorùbá tí ẹ̀mí fínkẹ́, tẹ́ ẹ̀ gbé security apparatus jáde, tẹ́ ẹ̀ dá ọlọ́pàá síta, tó ń pa àwọn àgbẹ̀, tó ń rape àwọn ọmọ obìnrin, tó ń pa àwọn ìyá wa nínú oko wọn. Bàbá Tinubu o, mo fi àwọn ògìdí ọ̀run òde, mo pè lẹ́yìn lórí lọ́sọ̀ọ́ yìí, mo pè ilẹ̀ lẹ́yìn lórí lẹ́sọ̀ yìí. Mo ní kí òrùn bẹ̀rẹ̀ sí ní máa run yín, kí atẹ́gùn, the east wind of God, the east wind of God tí Ọlọ́run fi bá Egypt jà níjọ́sí, kó bẹ̀rẹ̀ sí ní fẹ́lù yìí, nítorí apànìyàn níyín, apanimáyọ̀dà níyín, oníkòmọkòtọ́ níyín, ajẹlójú onílé jẹlójú àlejò níyín. Bàbá Tinubu o, ẹ lè gbè wá o, òòṣà yín ò lè gbè wá o. Ẹ ṣe wá bẹ ṣe bá wa, ẹ ṣe wá bẹ ṣe bá wa. Bàbá Tinubu, ọmọ olódò orin, ẹ fẹ́ máa fi ní fọ́ wa lórí, ẹ fẹ́ máa fi ní fọ́ wa lórí. Ẹ ti pa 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 lọ́ǹdó, ẹ ti yànnàná, ẹ ti yànnàná. Akérèdọ́lù sọ pé ẹ jẹ́ káwọn ọmọdé yìí máa gbé ìbọn ẹni rọ.
Ẹni Fúlàní lè fẹ́ kó máa sórí ìlédè wa. Ṣé wọ́n gbọ́ Yorùbá? Bàbá Tinubu oníkòmọkòtọ̀, bàbá Tinubu oníkòmọkòtọ̀, Akérèdọ́lù náà lẹ ti yànnà náà ẹ o. Ẹ má rò pé àmọ́ ń tẹ́ ṣe o. Allegedly ọwọ́ yín wà nú ẹ o. Bàbá Tinubu, wọ́n rọwọ́ yín bẹ̀. Èmi kọ́ ni mo sọ o, àwọn prophet ló sọ, ọwọ́ yín wà bẹ̀. Lágbájá ńkọ́? Àmì tún nìyẹn, wọ́n lẹ mọ̀ ń pa wọ́n ṣe poison ni ẹ̀. Bàbá Tinubu, inú mi dùn pé bímọ, inú mi dùn. Ọmọ ọlọ́dẹ olè, ọ̀kánjúwà, bàbá aláìní tẹ́ lọ́rùn, ẹ jẹjẹjẹjẹ kókókó mi gan àárí lára yín. Ẹ ń wò bí agama lizard, agama lizard. Ojú ṣètánì ló wà lójú yín, bàbá Tinubu. Ẹ nífẹ̀ẹ́ anybody, ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ tẹbí gan, nítorí pé àtúbọ̀tún wọn lẹ̀ ń bàjẹ́. Ìgbésí ilé ayé àwọn ọmọ yín òun lẹ fi ń wọlẹ̀, lẹ ń dà sínú ọ̀rọ̀fọ̀. Bàbá Tinubu, ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ yín o. Àgbàlagbà tó bá rò fọ́ ọ̀kà, ó yẹ kọ́mọ̀ pọ́ ọmọ wọn máa jẹ́ mẹ́. So ẹ̀fọ́ ìkà tẹ́ ń rò fún àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn àwa tẹ́ rò pé àlẹ́jẹ̀ lọ́rùn, irọ́ lẹ pa. Ẹ̀jẹ̀ tó wà lọ́rùn ẹ̀yin gangan lára ló wà lọ́rùn wa. Ẹ̀jẹ̀ pupa ni tiwa, ò green, kò blue, red náà. Bàbá Tinubu o, tẹ́ bá lẹ́ máa pa wájà yé, Ọlọ́run á nọdà ikú sílé yín. Ọlọ́run á pa àwọn ọmọ tiyín náà, kò jù bẹ́ẹ̀ lọ, ọmọ ojú ọmọ lọ. Ọlọ́run á pa àwọn ọmọ tiyín náà, bàbá Tinubu. Àyàfi tó bá jẹ́ pé lórí ilẹ̀ ìlú Èkó yẹn kọ́ lẹ ti rí gbogbo owó tẹ́ jí. Ẹ jẹ ata wa o, ẹ mu epo wa o, ẹ jẹyọ wa, ẹ mu omi wa, ẹ tún wá fẹ́ ṣe wá. Bàbá Tinubu, gbogbo ohun tí mo kà á lẹ́yìn ló máa sápá yín lórí. Gbogbo owó tẹ́ rí nílé Èkó tẹ́ tún fi fìyà jẹ wá, tẹ́ sọ Èkó di executive slum, tẹ́ sọ di bádìyà mọ́ wa lórí, tẹ́ sọ di Ajégúnlẹ̀. Bàbá Tinubu, àwọn alálẹ̀ máa dìde sí yín, àwọn èdìdí ọ̀run máa bẹ̀rẹ̀ sí ní bá yín jà. Oko tí Ọlọ́run lò níjọ́sí tí ó fi fọ́ orí àwọn ọmọ Amọ́ráìtì, oko yẹn ṣì wà lọ́wọ́ Ọlọ́run o, ó pọ̀ lọ́wọ́ Ọlọ́run. Oko lọ́lọ́run máa fi fọ́ orí yín, bàbá Tinubu. Ẹ̀yin ará mi, ẹgbọ́n tí mo ń sọ, ọ̀tọ̀ bá tún fẹ́ gbọ́. Bàbá Tinubu fẹ́ ṣe àmì fún àwọn France. Ó fẹ́ kí Macron pa Traoré allegedly sí Nàìjíríà. Bàbá Tinubu ń tan, ó ń tan Ibrahim, ó ń tan Ibrahim Traoré. Ó ní brother to brother. Olórí burúkú, ẹ̀yin jẹ́ brother. Ṣé bí father mọ́ pé ẹ̀yin ní Nàìjíríà ẹ tọ́jú wa, ẹ wá fẹ́ ṣe brother to brother. Olórí burúkú ní bàbá Tinubu. Ẹni àná lẹ́yìn, wọ́n ti ṣépè fún yín, èpè dẹ̀ mú yín, èpè wà lórí yín o, bàbá Tinubu. Jagabana Aisha Yesufu ti ní òun ò gbà pé president ní, torí pé ẹ jí ẹ yí, ẹ jí ẹ yí ni. Ṣùgbọ́n káàtì lẹ́yìn ní president. Ṣé wọ́n olórí burúkú tẹ̀ ń wù yẹn, òun ní president gbogbo àgbáyé wò. Ibrahim Traore kò tó ṣèyí yín lọ́jọ́ orí. Láàárín ọdún 2.5, ẹ lọ wo ohun tó ti ṣe sí ìlú ẹ̀. Wọ́n poison Traore, wọn ò gbé lọ sí Amẹ́ríkà o, hospital wọn lọ ti tọ́jú ẹ o, ó ti gbádùn o. Bàbá Tinubu, tẹ bá ti sick, ẹ wúkọ́ ikọ́ fẹtẹ́ ń wú, ẹ gba France lọ, toró lórí burúkú yẹn kọ ẹ̀kọ́ standard hospital sí Nàìjíríà, ẹ̀kọ́ sí Lagos, kò sí lẹ́dùnkù, kò sí ní Zamfara. Àwọn tó wá jẹ́ private, àwọn ọmọ mẹ̀kúnnù ò lè sanwó wọ́n tó gbé wọn débẹ̀, wọ́n ti dákẹ́. Bàbá Tinubu, gbogbo ń tẹ́gbèrò fún wa pé kó rí fún wa, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. Gbogbo ìyà tẹ́ fi ń jẹ àwọn ọmọ mẹ̀kúnnù, Olúwa máa dá padà sínú ilé yín o, síran yín títí dé ìran kẹwàá yín, títí dé tí ò bá tètè dé, àwọn ọ̀ràn yín máa jẹ bàbá láyà. Ara ìyà tí King Saul jẹ́ ń jọ sí tọ́lọ́run pa gbogbo òun ẹ̀rún, ó ń bọ̀ lórí yín o. Tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, Ọlọ́run máa wéṣẹ̀ yín náà ni, bàbá Tinubu. Ọlọ́run máa wéṣẹ̀ yín tí ọmọtọmọ, nítorí ẹ̀ ń waste life wa already on your watch. Láàárín ọdún mélòó, wọ́n ti pa over 29,000. Bàbá Tinubu, ẹ̀mí fínkín. Wọ́n ń pààyàn ní Benue, àbí ní Benue kọ́, ẹ̀yin kan lẹ́ni wọ́n Nàìjíríà ẹ̀ débẹ̀ kẹ́ lọ commiserate. Wọ́n ń pààyàn ní Plateau, ṣe débẹ̀? Wọ́n ti pààyàn lọ́ndọ̀, wọ́n ti gé wọn lọ́rùn, wọ́n sọ wọ́n sínú odò, ṣe lọ? Àwọn olórí burúkú tẹ́ fi ṣe sọ̀ǹgbẹ́tọ̀ yín. Fẹ́mi Gbàjàbíàmílà, Secretary of State nìyẹn, ìwọ ni Secretary of State, ó pa pínrín jẹ. Báyọ̀ Ọ̀nànúgà, ẹ dákẹ́, ẹ ń ṣe wótòwótò. Tí Fúlàní ò bá ṣẹlẹ̀ sí yín, tí Fúlàní ò bá ṣẹlẹ̀ sí yín, àdánwò tẹ máa gbé dání, àdánwò tí Ọlọ́run máa gbé wá bá yín, ìran bàbá ńlá bàbá yín ò lè yọ yín kò mẹ́.
Yẹmí Cardoso, ìwọ ṣáà ń tọwọ́ bọ̀wé bíi prodigal son, ọmọ onínàkúnà. Bàbá Tinubu fẹ́ ra yacht, ẹ kọwọ́ sí. Wọ́n fẹ́ ra plane, ẹ fọwọ́ sí. Bàbá Tinubu ra plane 150 billion. Wọn ò lè ṣe omi, kò ṣe kọ́kọ́ ṣe omi fún wa ná, kí gbogbo wa máa mọ omi, ká máa ṣàdúrà fún wọn. Wọn ò ṣe kọ́kọ́ ṣe ná, kí industry máa bẹ̀rẹ̀ sí ní thrive, ká máa fún wọn, ká máa kásá Psalm 23 fún wọn pé, "Ah, our shepherd has come." Bàbá Tinubu, killer nìyí, destroyer nìyẹn, ajẹkẹ́ni má yọ nìyẹn, ajẹmọ́ni lọ́wọ́ dání nìyẹn, apànìyàn nìyẹn. Bàbá Tinubu, èmi ò sí ní àwọn tó máa ní ẹ ọmọ Yorùbá dùn wa ni, ẹ ọmọ wa ni, ó ti ṣètì bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi sí. Wọ́n ti filẹ̀kẹ̀ sí yín lọ́dún nídìí, ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Ìka àgbàlagbà nìyí, but Ọlọ́run mẹ́yẹ bọ̀ lápò ni o. Bàbá Tinubu, ẹ máa rí wọ̀n ẹ́, ẹ máa rí wọ̀n ẹ́. You dey play. Gbogbo ohun tẹ́ ń ṣe fún wa, ìlọ́po ẹ̀ lọ́nà ọ̀nà méje, Ọlọ́run máa dá padà sínú ilé yín, ó máa dá padà sínú àlámọ̀rí àwọn ọmọ yín. Tẹ́ bá lẹ́ẹ̀gbọ́n, ẹ lè gbọ́njọ́ Ọlọ́run lọ, torí Ọlọ́run ló dá yín. Bàbá Tinubu, ẹ lè gbọ́njọ́ Ọlọ́run lọ. Abẹ́yìn lè dọ́lọ́run ni. Ẹ sọ fún mi, ẹni tọ́lọ́run dá tí ò lè mú. Báyìí bá ṣàṣe wicked tó, Ọlọ́run ò fìbọn pa Nebuchadnezzar ńkọ́? Ìbọn kọ́ ló pa. Adolf Hitler of Germany, ìbọn kọ́ ló pa, ó pokùnso ni. King Saul tiẹ̀ lọ sójú ogun, ikọ̀ ara ẹ̀ òun náà ló fi gún rẹ̀ pa. Àyítọ́fẹ́ nìkan, the master strategist fún King David, ó pokùnso ní. Bàbá Tinubu, èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ yànnàná yín, ṣùgbọ́n tẹ bá rò pé gbọ́n, you dey play. Bàbá Tinubu, Ọlọ́run Ọlọ́run lè fi ń ṣeré bí ọmọ ejò. Ẹ gba ìsànjẹ, ẹ gba ìsànjẹ. Bàbá Tinubu, gbogbo ejò tẹnà sí wa, ejò Fúlàní kó máa pa wá, Sharia ẹni kó máa gbé bọ̀, ilẹ̀ wa ẹni kó máa gbé bọ̀. Ẹ tún ṣe títí, ẹ dá oko fáwọn Fúlàní, ẹ lẹ́ fún wọn ní wọ́ọ̀tì, ẹ kò ṣe nǹkan kan. Ẹ ń fọgbọ́n gbẹ́rúgà fún Fúlàní tí ò nílẹ̀ ní South kọ́ máa wá dákọ lórí ilẹ̀ tiwa. Kí wá ní North wọ́n wà ń bẹ̀ fún? Torí wọ́n ti gba North lọ́wọ́ Haúsá o. Àwọn Haúsá dẹ̀ ń pariwo pé àwọn ò tán, àwọn ò bára wọn tán. Ọmọ àlè wọn, wọ́n ti pa over 7 million àwọn Haúsá, àwọn olórí burúkú yìí, àwọn ọmọ mùjẹmùjẹ. Wọ́n ṣe ń mùjẹ lọ́ mú tọ̀. Àwọn tẹ́fẹ́ ká bá ṣe nìyẹn. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, ẹ ti gbé ayé yín lé èṣù lọ́wọ́. Ẹni èṣù ni yín, bàbá Tinubu. Ẹ láàánú àwọn ọmọ Nàìjíríà lójú o, bèrè tàṣẹ tẹ máa láàánú ọmọ Yorùbá lójú. Apànìyàn nẹyẹ, apànìyàn ní gbogbo iṣẹ́ ibi ọwọ́ yín yìí tẹ̀ ń rán àwọn ẹmẹ̀wá yín ni, MC Olúọmọ ni, Koko Zaria ni, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ń bọ̀, àṣírí yín bá tú o. Bá Amẹ́ríkà ò tú, Ọlọ́run á tú. Bá Amẹ́ríkà ò tú, Ọlọ́run máa tú àṣírí yín. Bàbá Tinubu, Ọlọ́run ló ń dájọ́ àfẹ́yìn pẹ̀ràn. Ṣùgbọ́n ìtọ́ jẹ mí lẹ́ni ni pé a mọ̀ pé ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má tún gbà bọ̀dì. Bàbá Tinubu, don't be complicit o. Don't conspire pẹ̀lú àwọn foreign powers láti mú Traoré bọ́lẹ̀. Gbogbo ayé ló ń dúpẹ́ lọ́wọ́ ọmọdé yìí pé ó ṣàyà gbangba. Ọlọ́run nígbà kan sọ ìlú òde ẹrú. Àwọn ti ṣẹrú tó. Bàbá Tinubu, ẹ̀yin lẹ ṣe fẹ́ ṣẹrú, ẹ fẹ́ ṣẹrú Macron. Bàbá Tinubu, oníkòmọkòtọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Bẹ́ẹ̀ ṣe ń jẹ wá ní Yorùbá land, ẹ tún lọ bá àwọn Fúlàní jẹ. Olórí burúkú àgbàlagbà nìyí, àgbà òṣì nìyí, oníkòmọkòtọ́ nìyí, bàbá ibi nìyí, ibi máa kà yín. Ẹ ṣọ́ra yín, bàbá Tinubu, ẹ ṣọ́ra yín. Ẹ má gbé àwọn ọmọ Yorùbá, ẹ má tún gbé wàhálà bàbá wa. Àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ àwọn extraction míì tán wá láti Nàìjíríà, tán wà ní Burkina Faso, ẹ má jẹ́ kí Burkina Faso ní ká jáde o. Ẹ lè accommodate wa, ẹ fún wa níṣẹ́ àlómi àníná. Burkina Faso, 24/7 nínú wọn wà o. Burkina Faso ti ṣe electrical o. Between $2 and $5 náà fi ń charge mọ́tò. Tán bá charge ẹ̀ over 300 miles, over 300 miles or 3,000 miles, mọ́tò yẹn sì ń ṣiṣẹ́. Bàbá Tinubu, ṣe mọ iye tẹ́kọ̀ọ́ dì? Ẹ̀yin bàbá olórí burúkú, ẹ̀yin ò ní problem. Fúlàní ò tí ì ṣetán láti gbé yín àbáwọn ọmọ yín, ṣùgbọ́n ń gbé ojúlówó ọmọ Yorùbá. Ẹ pa pínrín jẹ. Wọ́n ń pa wọ́n ní Benue, wọ́n ń pa wọ́n ní Plateau, wọ́n ń pa wọ́n ní Kwara, wọ́n ń pa wọ́n ní Kogi. Bàbá Tinubu, ẹ̀ lọ síbi kankan.
Láti lọ ṣe yànnàná ẹ̀bẹ̀, láti lọ kí wọn. Ẹ jókòó sí ṣẹ́bọ́dí lọ́rùn lẹ́wà àbí àsọ̀rọ̀ kí ni wọ́n á sọ̀rọ̀ kí máa jáde kó máa fà yín ya. Kí ni wọ́n á sọ̀rọ̀ kì ń tó ń lé gbogbo èèyàn jáde lásọ̀rọ̀ kì ó máa wọlé, ó máa bẹ̀rẹ̀ sí ní lé yín jáde. Ó máa wọlé, ó máa lé yín jáde. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí lẹ tí rí? Kí lẹ tí rí, bàbá Tinubu? Ẹ tí rí nǹkankan, ẹ tí rí nǹkankan, ẹ tí rí nǹkankan. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, bàbá Tinubu. Ṣe rí yìí tẹ kó sí yìí? Àwọn ọmọ Burkina Faso, wọ́n wọnú ṣòkòtò kan náà pẹ̀lú yín. Ohun tí ò yé yín ni pé Burkina Faso ó ní support ju ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin olórí burúkú bàbá Tinubu tẹ́lẹ̀ wà Nàìjíríà lọ. Àwọn ọmọ Niger tí Burkina Faso ló máa ṣe o. Àwọn ọmọ Ghana tí Burkina Faso ló máa ṣe o. Àwọn ọmọ Senegal, ẹ̀yin Burkina Faso ló máa gbẹ̀yìn sí. Wọn ò ní support yín, bàbá Tinubu. Nítorí náà, ẹ jẹ́ kí orí yín pé. Tẹ́ ẹ bá jẹ́ kí France lóyìn, kẹ́ lọ dọdẹ Ibrahim Traore of Burkina Faso, ẹ máa tẹ́ ni o, ẹ máa tẹ́ ni. Ẹ ti fẹ́ gun kíkọjá ewé nìyẹn o. Tí ẹ bá fi Ibrahim Traore sílẹ̀ lọ́rùn, kẹ́ ẹ jẹ́ kó rule ẹ̀ fún ìgbà tí Ọlọ́run fẹ́ lò fún, ẹ máa tẹ́ ni, bàbá Tinubu. Ẹ tún lè ṣe, ẹ tún Nàìjíríà ṣe, ẹ pín káwọn ọmọ Yorùbá máa lọ, ká lọ sórí ire wa. Àwọn olórí burúkú Fúlàní lè fẹ́ ká so mọ́, àwọn amukumẹ́kọ̀ọ́ amùtọ̀, àwọn tó jẹ́ pé ọmọ amùjẹmùjẹ ni wọ́n. Tó wọn bá ti pààyàn léèdè wọn ní nísinmi. Ewé ojú omi ní Fúlàní, wọn ò lè nísinmi. Àwọn lè fẹ́ gbèsè lẹ́yìn bàbá Tinubu. Ẹ̀yin náà ò ní nísinmi o, ẹ ní nísinmi o. Ẹni tó gbọ́wọ́ léèyàn lórí lọ̀rọ̀ yín, ẹ̀yin gan ò lọ síbi kankan, ẹ̀yin gan ò ní nísinmi, ẹ ní ní ìfọ̀kànbalẹ̀. Àfi tẹ́ bá jẹ́ ká lọ. Ṣé orúkálukú wa lọ jórúkọ fọ́dà ẹ̀? Ẹ jẹ́ ká lọ, ẹ tún lu ṣe, ẹ tún fẹ́ kí Fúlàní máa pa wá. Bàbá Tinubu, Fúlàní máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Ibikíbi tẹ́ bá kó àwọn ọmọ yín sí, Ọlọ́run á direct Fúlàní ní sí doorstep wọn. Ṣùgbọ́n mo ń kìlọ̀ fún yín ni, ẹ fi Ibrahim Traore lẹ̀. Ẹ̀yin lẹni brother yín ni, nítorí pé ìsìlámù kan náà nìyí, ṣùgbọ́n ẹ fún fẹ́ pa ìsìlámù. Nǹkan tí mo ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá ni pé àwọn Fúlàní òkíà, ẹ bá kírun lẹ́ẹ̀mẹ́wàá, bẹ́ẹ̀ ṣe jọmọ Yorùbá, wọn máa pa yín. Tẹ́ bá gbà wọn láyọ̀, wọn á pa yín. Fúlàní ò kì í ṣe Muslim o, Satan ni wọ́n, ọmọ Satan ni wọ́n, kàn fi Muslim wọ́n fi ń bojú ni. Ní Saudi Arabia tó ti jẹ wá, ṣé kò sí progress ní Saudi Arabia? Ṣẹ́yìn gbọ́ pé olórí burúkú Fúlàní tó wà ní Saudi Arabia, wọ́n ń pa àwọn èèyàn wọn bẹ́yẹn? Ẹ lọ wo progress tó wà ní Saudi Arabia, ẹ lọ wo progress tó wà ní Dubai, gbogbo ìlú tó jẹ́ Muslim. Ẹ lọ wo progress tó wà ní Turkey. Bàbá Tinubu wá nítorí pé àwọn olórí burúkú Fúlàní wà lọ́dọ̀ wa, ayé wa ò gbọdọ̀ gúnrégé. Bàbá Tinubu, kò ní bẹ́ńṣọ́ fún yín o, kò lè bẹ́ńṣọ́ fún yín, torí pé ẹ̀yin àti Buhari lẹ lọ gbé Boko Haram wá, allegedly or factually, ẹ̀yin lẹ lọ gbé wọn wá. Ẹ wá gbé wọn wá nìyẹn. Wọ́n rí pé mùdùmùdù wà ní Nàìjíríà, wọn ò lọ mọ́, wọn kóra wọn wọlé. Wọ́n wá láti Mali, wọ́n wá láti Senegal, wọ́n wá láti Libya. Ẹ̀yin lẹ lọ fọwọ́ fà á. Àgbà òṣì níyín, àgbàyà níyín, àgbà oníkòmọkòtò, bàbá yahoo yahoo. Ẹ̀yin gan lẹ́sọ̀ àwọn ọmọ wájú yahoo yahoo. Wọ́n ti rí gbogbo yahoo yahoo 419 kẹ́ṣe. Wọ́n lè ló mọ ẹsẹ̀ ó lè tọ̀ lórí àpáta. Ìwà kẹ́ni má ní tẹ́ ń wù, òun làpá bí oyin náà ń wù ó. Senate president tẹ́ mú wọlé, ìwà kẹ́ni má nẹ ọ̀kánjúwà, ó lè alágbára òfò, òun náà ni wèrè Wike yín ń ṣe o, òun ló ń ṣe o. Ẹ̀yin ló ń wò ẹ̀sìn wájú olórí burúkú yín, òun ló ń wò. Ìgbésẹ̀ yín náà ni Mudashiru Ọbaṣá tó ń gbé ní Lagos State, ọmọ Abẹ́òkúta. Ẹ̀yin ọmọ ọ̀rá gbìjì, ọmọ ọ̀rá gbìjì, ẹ wá jẹgungun ẹjẹ wá àwọn lọ́rùn. Ẹ sọ̀rọ̀ ayé di kingpin lẹ́kọ̀ọ́. Ọlọ́mọ Èkó ni yín, wọ́n ti bá yín ra Tinubu name. Tinubu name náà lẹ ti bàjẹ́. Ẹ ti depo sẹ́sọ̀ àlá Tinubu. Àwọn Tinubu tó ta orúkọ fún yín gan, wọ́n máa finú ṣépè fún yín torí ẹ gbé tó greater height o. Ẹ ti sọ ìlú orúkọ Tinubu torí bàbá ńlá bàbá yín kọ́ ló ń jẹ́ Tinubu. Ẹ ra Tinubu ni tí ìyá yín Àbíbátù Mọ́gàjì, ìyá òfò, àwọn ìyá òṣì, àwọn Fẹ́mi Òkúnnù, ex commissioner.
Àwọn Justice Muri Okunola tán bá yín ra Tinubu àti bàbá olórí burúkú tó bí Bọ́lá Ahmed obìnrin, bàbá tí ò rí mọ́tò rí tẹ́fi Mercedes Benz jù lórí, tán gbé Tinubu lé yín lórí. Ṣe pé wọ́n ti bàpín wọn jẹ́, wọ́n ti borúkọ wọn jẹ́. Bàbá Tinubu, ẹ ti borúkọ Tinubu náà jẹ́ nsìn. Mo fẹ́ wẹ́n tó fẹ́ sọmọ ẹ̀ lámẹ́ẹ̀dì. Ṣẹlẹ́yìn àwọn èèyàn tó sọmọ wọn ní Adolf, wọ́n ti rí pé lórí burúkú ní Adolf Hitler. Kò sẹ́ni tó fẹ́ sọmọ ẹ̀ ní Adolf ní Germany. Kò sẹ́ni tó fẹ́ sọ Judas mọ́. Wọ́n ti rí pé òun ló jẹ́ kankan Jésù má gbélébù. Kò sẹ́ni tó ń sọmọ ẹ̀ ní Judas. Bàbá Tinubu, ànírẹ́ni tó máa sọmọ lámẹ́ẹ̀dì, torí pé orí yín ó ti lóko, orí yín ti lurin, wọ́n ti forí yín gbálẹ̀. Fúlàní ló ń dictate fún yín. Ẹ̀yin ọ̀lẹ ojo ojo ní yín. Bàbá Tinubu, tẹ́ bá fẹ́ jíwó nìkan, òun lẹ máa ṣàyà gbangba. Tẹ́ bá fẹ́ jíwó owó òlù, ògbà yẹn lójú yín máa ràn bí ojú àgámà lizard. Ìgbà yẹn lẹ máa sọ pé ẹ̀yin lẹ wà in control. Fúlàní fi ṣe gbàgbọ́sì fún yín. Ó ti sọ wọn ọmọ yín di, wọ́n ti sọ wá di chicken, wọ́n ti sọ wá di adìyẹ tó mú pa anytime, any day. Ẹ lè sọ̀rọ̀. Bàbá ńlá yín ojo ni, ojo ni yín, bàbá Tinubu, ojo lọ́nà 10. Ẹ bastard. Burkina Faso, ìlú mùsùlùmí ni wọ́n o. The Burkina Fasans, they are Muslims, but Ibrahim Traore, ó lóun recognize pé jihadist wà lọ́wọ́ òun, ò dẹ̀ nígbà kí jihadist wá sọ ìlú tó òṣì. Gbogbo àwọn jihadist, gbogbo àwọn fundamentalist, gbogbo àwọn Gumi, gbogbo àwọn Bala Muhammed tẹ gbé síbẹ̀ tó ń terrorize, bàbá Tinubu, kí lẹ ṣe fún wọn? Kí lẹ ṣe? Ẹ lè ṣe state of emergency ní Rivers, ẹ lè gbé lọ sí Uromi, wọ́n ẹ lè gbé lọ, kẹ gbé lọ sí North, torí wọ́n ti pàṣẹ fún yín. Ẹ ti gbà bọ̀dẹ̀ fún wa, bàbá Tinubu. Olúwa ló máa yànnàná yín. Àwa ò lágbára o. Màálùú tí ò nírù ní wá. Olúwa máa lé eṣinṣin wa lọ. Eṣinṣin ní bàbá Tinubu. Àwa wí tán, wọ́n ní giant of Africa. We are the giant cockroach. Tá a kọ bí eṣin, tá a lọ lórí, a lọ lórí lágọ̀yìn. Bàbá Tinubu oníkòmọ́tò kòtọ̀, aláìlójútì, àgbàlagbà oníjẹkújẹ. Ẹ fi Ibrahim Traore lẹ́ o, nítorí àwọn ọmọ Yorùbá wà ní Burkina Faso, àwọn ọmọ Igbo wà ní Burkina Faso, àwọn ọmọ Ẹdó wà ní Burkina Faso. Ẹ má jẹ́ kí Ibrahim Traore kó yíjú padà sí wọn o. Tó bá yíjú padà sí wọn, ìbànújẹ́ lẹ fẹ́ kó wá bá wọn ọmọ tó wà ń bẹ̀ o. Ìlú òòrọ̀ gbọ́ fún wa láti wá o. Ibi tá tún wà, tá ti ń jẹ, tá ti mu, ẹ má gbàjẹ́ lẹ́nu wa o. Bàbá Tinubu oníkòmọkòtò, àgbà òṣì, àgbà ìkà, àgbà tẹ́pẹ́ ń jà lórí, èpè ń jà lórí yín. Bàbá Tinubu, wọ́n ti fi yín ré, ẹ̀gún wà lórí yín. Ẹ wo bẹ ṣe ń ṣe mú mọ́kànmọ́kàn. Ibrahim Traore yẹn is more of a leader 10 times over than you. Tá a bá double lórí age Traore, 18 àtúnṣẹ́kù, 18 years àtúnṣẹ́kù. Traore ò tó ṣe yíyín o. Ọmọ àlè tẹ́bí tí ò lè pè yín sí kalẹ̀ kó jókòó kó ṣàlàyé bí ìlú ṣe rí fún yín. Olóhùn bàbá òun ni the greatest, greatest ní. Yes, maybe he's right. Kò finish yẹn. Ẹ̀yin ni the one of the greatest looters of Nigeria. Bàbá Tinubu, ẹ ti loot wa degungun, ẹ ti jẹ wá kegungun. Ẹ̀yin nìkan lẹ ní 17 oil wells. Ẹ dá ní refinery lẹ́lẹ̀ jẹ́ pé gbéṣẹ́ kalẹ̀, bẹ́ṣẹ́ ń pa lẹ́ṣẹ́ ń kún. Ẹ ẹ̀ẹ́dẹ̀ gbé lọ síbi kankan. Mo tún fẹ́ sọ fún yẹn, wojú mi dáadáa. Bàbá Tinubu, níjọ́ tọ́lọ́run bá mú yín lọ, kọ́bọ̀ ò ní bá yín dénú sàré. Bẹ́ẹ̀ fi cheque book síbẹ̀, àwọn ọmọ ayé á gbé jáde, wọ́n á gbé jáde, wọ́n á kọ́, wọ́n á forge signature. Ṣe lórí yín ò pé ni? Wọ́n á bá yín set it straight. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn òdodo, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ bá mọ aago bàbá Jagaban ẹ pé o. Mo ní kó fi Ibrahim Traore lọ́rùn sílẹ̀, kó fi Ibrahim Traore lọ́rùn sílẹ̀, kó fi president of Burkina Faso lọ́rùn sílẹ̀. Ọmọ inú wọn ni o tó ń ṣe bẹbẹ. Even lamẹ́ríkà, àwọn ọmọ Amẹ́ríkà ti ń sọ pé tí Trump bá fi Traore lọ́rùn lẹ̀, á kàn dín nídìí yọ. Ṣé àwa táwa pẹ̀lú wa ní dúdú bíi Traore la fẹ́ gbé Traore tà fún France? Ṣe rí pé ègún wà lórí bàbá Tinubu? Ṣe rí pé èpè ń jà bàbá Tinubu? Tí bàbá Tinubu bá lọ́wọ́ sí wọ́n ṣe fẹ́ mú Traore balẹ̀, ṣe rí pé olórí burúkú ni bàbá Tinubu máa jẹ́? Ṣe rí pé bàbá àgbà òṣì ni bàbá mukumẹ́kọ ajẹlójú onílé jẹ lójú àlejò? Wọ́n ti lamẹ́ríkà ní asset ní ẹ kì í ṣe asset o, liability ní. Macron ọmọ 36, Ẹgbẹ́ Traoré ló ń sọ pé kẹ́ báwọn mú ẹbí yín. Àbẹ́ ẹ̀ mọ̀ pé ẹbí ni gbogbo àwọn Africans? Ẹ mọ̀ pé ẹbí ni wá. Ilẹ̀ àfọkọ́yẹrí á dà fún yín, bàbá Tinubu. Ilẹ̀ àgbàgbé Traoré, àwọn èdìdí ọ̀run á di Traoré mú, wọn ò ní jẹ́ kẹ́ ráyè pa, nítorí pé kíni? Ó ń ṣọgbọgbọ, ó ń ṣọgbọgbọ for 22 million Burkina Faso ló ń gbé sàdánkátà fún. Other African leaders ti ó ti emulate Traoré, àfẹ̀yìn olórí burúkú. Bàbá Tinubu, ẹ̀ ń fi ọmọ náà yín nítorí pé ó kíà nípa àwọn èèyàn ẹ̀. Ẹ̀yin ò kíà nípa Yorùbá, ẹ̀ kíà nípa Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀ kíà nípa Fúlàní tó ń pa yín lọ́mọ. Fúlàní tó ń pa yín lọ́mọ lẹ kíà nípa ẹ̀, nítorí pé ẹ fẹ́ jókòó sórí àpèrè fọdún 8. 20 ọdún tó kù, òṣìṣẹ́ àti ìyà lè máa fi jẹ. Tẹ́ bá lu ọdún 8 as president yìí tó kùnú ayé yín, òṣè, ìyà, ẹkún, àrùn lẹ́ máa fi wò. Kò ń ṣe rọ́. Tẹ́ bá lu ọdún 8 as president, bàbá Tinubu, lórí ìbànújẹ́ tẹ́ kó bá wa ní Nàìjíríà, tí ẹ jẹ́ ká lọ, ọmọ Yorùbá fẹ́ lọ, ọmọ Ìgbò fẹ́ lọ, ẹ ti mú Nnamdi pamọ́, ẹ ti lé Sunday Ìgbòho sẹ́yìn odi. Bàbá Tinubu, ẹ̀yin náà ò ní jẹ́ ìtókùnú ayé yín pẹ̀lú rọrùn, ẹ lè jẹ́ pẹ̀lú àlàáfíà o. Nínú ìtẹ́ bá tẹ́ ń bá bọ̀ yìí, àwọn alálẹ̀ máa máa lé yín ni lọ́sàn-án lóru. Ṣé ẹ̀gbọ́n tí mo wí fún yín? Àwọn alálẹ̀ wọ́n máa lé yín lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, tí ẹ bá fi Traoré lẹ̀ kó rule àwọn ìlú ẹ̀ pẹ̀lú ingenuity, pẹ̀lú vision tó ní fún Burkina Faso. Bàbá Tinubu, ẹ yóò ní vision fún Nàìjíríà. Ẹ like àwọn ọmọ Yorùbá yín, olórí burúkú yín. Ẹ tún fẹ́ ọmọ Delta, ẹ tún like àwọn ọmọ ìlú ẹ̀ náà. Ṣé bí ìròmì lọ ti ń lọ pa wọ́n yẹn? Ṣé bí Delta ní Wike lọ dàrú yẹn? Kí lẹ ṣe sí bàbá Tinubu oníkòmọkòtò, bàbá àgbà ìyá amukun mẹ́kọ, bàbá gọ́ọ̀n sọ̀hún, bàbá mọ̀mọ́? Fúlàní ti sọ yín di mú. Wọ́n bá ní kẹ́ move any how far, tí Fúlàní bá ní kẹ́ jump any how high, bàbá Tinubu, àgbà òṣì nìyín, àgbà yín ò dẹ̀ ní dalẹ̀. Níjọ́ tẹ́ bá lọ, máa kọrin fún yín ni. Níjọ́ tí Ọlọ́run bá lásìkò tó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kọrin fún bàbá Tinubu pé ẹ gbé lọ sí ibodè, ẹ bá wa gbé lọ sí ibodè. Bàbá Tinubu tó ń yọ wá lẹ́nu, ẹ gbé lọ sí ibodè. Wọ́n máa gbé yín lọ sí ibodè ni. Ahmed Bọ́lá Jagaban tó ń ní wá lára, ó máa lọ sí ibodè, ó máa lọ sí ibodè ni. Ó di dandan kó lọ sí ibodè. Ahmed Bọ́lá Adékúnlé tó ń yọ wá lẹ́nu, ó ti di dandan kó lọ sí ibodè. Ó máa gbé yín lọ sí ibodè ní bàbá Tinubu. A máa kọrin, a máa kọrin fún yín ní. Ẹ̀yin nìkan pẹ̀lú Ọlọ́run lẹ́ máa wà nù sàárè yẹn. Ẹ lọ jẹ́wọ́ gbogbo orí burúkú tẹ́ ṣe ní ayé, gbogbo owó tẹ́ kó pamọ́ tó yẹ kán fi tó títì, kán fi ṣe security, kán fi ṣe gbá, tẹ́ kó dání, tẹ́ jí, tẹ́ jí tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, tẹ́ dákẹ́ rọ́rọ́ bí omi inú àmù, tẹ́ sùn lọ bí ọbẹ̀ inú ṣáàsùn. Bàbá Tinubu, n tó máa jí yín ó ti ń bọ̀. Ṣé rí i pé gbogbo àwọn wòlíì tọ́lọ́run bá sọ̀rọ̀, wọ́n sọ fún yín pé Ọlọ́run ti pín ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀ní pín, kò burú, ó máa fọ́ ọmọ yín lórí ni. Ẹ fẹ́ kọ etí àìgbọ́ sí Ọlọ́run. Ẹ lọ́ka lórí First Samuel chapter 15 verse 22. Ìgbọràn sọ ju ẹbọ rúrú lọ o, bàbá Tinubu. Ìpáyà Ọlọ́run ó sàn ju ọ̀dà àgùntàn lọ. Arrogance yín àti pride yín, òun ló ń lọ wájú yẹn, Paul máa tẹ̀lé. Arrogance, nonchalant yín, I don't care yín, wicked attitude yín, lackadaisical attitude, gbogbo ẹ̀ lọ́lọ́run rí o. Bàbá Tinubu, ó ń mẹ́sì bọ̀, èsì ń bọ̀ wá bá yín. Bàbá Tinubu, ó máa dé lójú gross, lójú pálí tọ́lọ́run bá gbé kalẹ̀ sínú ìran yín, iná jó wìrìwìrì. Àwọn òní kẹ́ má ra plane o. Àwọn kan ti ra plane, plane náà lọ fi gbé casket wọn padà wá. Ọ̀gbẹ́ni tó gbé plane kalẹ̀ tó ní kọ́ lọ fi gbé Nnamdi Kanu wálé, tó lọ jí gbé ní Kenya, bí agbára Ọlọ́run ṣe tó, the same plane wọ́n fi gbé òkú òun kan wálé. Bàbá Tinubu, ẹ̀ ń pa wá mẹ́sàn-án mẹ́wàá nítorí pé ẹ fẹ́ kí Fúlàní kó support yín. Ọmọ yín lọ pín rice, ó lọ pín búrẹ́dì ní North, ebi ń pa wọ́n ní South. Ó di ẹ̀ mélòó tí ọmọ yín kó 500 million lé wa lọ́wọ́ ní South? Àwọn Fúlàní ló fẹ́ kẹ́ support nítorí pé ọmọ bẹ̀ dání, wọ́n mú AK-47 dání. AK-47 yẹn ń bọ̀ nù lẹ́yìn o.
Fúlàní máa ṣẹlẹ̀ sí yín, bàbá Tinubu. Ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa pọ̀júlówó ọmọ Yorùbá, ojúlówó ọmọ Ìgbò, ojúlówó ọmọ Ìròmì, ojúlówó ọmọ Ẹdó. Wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ń rape wọn, wọ́n ń kidnap wọn. Bàbá Tinubu, ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀ o, nítorí pé Fúlàní òun ló ń pàṣẹ fún yín. Bàbá Tinubu, àṣẹ táwa believe ní àṣẹ Ọlọ́run. Tí àṣẹ yẹn bá dé, àtẹ̀yìn àti Fúlàní, Olúwa ó máa wọ́ yín sínú omi bó ṣe wọ́ àwọn Egypt sínú omi ni, bó ṣe wọ́ Pharaoh, the powerful president of Egypt, tó wọ́ sínú omi òkú pupa, bó ṣe máa wọ́ ẹ̀yin àti Fúlàní yín àtàwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín, tó máa wọ́ yín sínú yẹn nìyẹn. Tẹ́ máa ṣègbè, ẹ máa ṣègbè. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe orí ilẹ̀ Nàìjíríà lẹ́tí make gbogbo owó orí burúkú tẹ make, tẹ wá ń jẹ wá níyà, tẹ́ ń febi pa àwọn èèyàn tí ò sí sinmi, tá a lè wọlé ká fi ojú méjèèjì sùn. Bàbá Tinubu, Olúwa máa dájọ́ gbóná fún yín ni o. Ó máa dájọ́ gbóná gbígbóná fún yín. Ẹ ti fi iná sórí òrùlé sùn, ó ti di dandan kó jó mọ́ yín lórí. Ẹ ti kẹsẹ̀ bomi gbóná, ó ti di dandan kó gbó yín. Ẹ ti dáràn o, ẹ ti jẹ májèlé, ẹ ti jẹ májèlé, ẹ ti gbé, ẹ ti rugi oyin. Bàbá Tinubu, báwọn alálẹ̀ ṣe ń bá yín fa wàhálà, àwọn lè dìde ọ̀run ló ń yẹ gbogbo ẹ̀wọ̀n yín lórí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹlẹ́ẹ̀ní fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀ nínú ìjà ìbábọ̀ yìí. Nàìjíríà yẹn máa wó mọ́ yín lórí ni. A ní kẹ́ pín kẹ́ jẹ́ kólúkálukú lọ́jọ́ orúkọ fàdà ẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ káwọn ọmọ Yorùbá progress. Ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá sá jáde. A wà ní London, àwa ní nurses l'Amẹ́ríkà, àwa ní security pẹ̀lú gbogbo òwe tá a kà. Ẹ jẹ́ ká gbádùn ilé ayé wa, ẹ ní gbádùn. Ewé ojú omi ní yín, bàbá Tinubu, ẹ ní gbádùn, ẹ ní lálàáfíà. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí France lọ gba treatment, lẹ́ ń lọ sí London lọ gba injection, kò ní bá yín lára lọ. Ó máa gbòdì lára yín ni. Omi ara yín á máa sun, ẹ̀jẹ̀ ara yín á máa gbóná mọ́ yín. Àdàbí tó bá jẹ́ pé president ìlú tẹ́jẹ́ yẹn kì í ṣe bẹ̀rẹ̀ tí gbogbo owó tẹ́rí àṣọ yìí tẹ́tí tẹ́rí nígbà tẹ́ ń gbé kòló sí o. Àsùnpà yẹn wọ́n ti gbà yẹn lẹ̀ lọ́wọ́ yín. Èyí tẹ́rí l'Amẹ́ríkà nígbà tẹ́ ń gbógun olóró tẹ́ ń gbé, ó wà lórí íńtánẹ́ẹ̀tì. $460,000 wọ́n gbà lọ́wọ́ yín kọ́ là ń sọ. Àwọn billions tẹ́ ń kó sínú bullion van là ń sọ. Kì í ṣe Ghana lẹ ti jí o, kò ń ṣe Sierra Leone lẹ ti jí. Bàbá Tinubu, kì í ṣe France tẹ́ fẹ́ tà wá fún lẹ ti rí owó tẹ̀ ń ná nínàkúnà. Orí ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní Lagos State, nígbà tẹ́ jẹ governor, ẹ mọ iye tẹ́ jí, ẹ mọ ilé tẹ́ gbà, ẹ mọ iye èèyàn tó bá lọ o. Bàbá Tinubu, wọ́n ń bí láti jọ ìjọ ìpè níbo lẹ fi Williams sí, níbo ni Fúnṣọ́ Williams wà? Bàbá oníkòmọkòtò, ẹni tó bá ti sọ̀rọ̀ òdì sí yín, ẹni kan mú balẹ̀, ẹ máa kú jọ kan. Bàbá Tinubu, àdúrà ní ká máa gbà pé kẹ́ fi ara ẹ kú. Ó má jẹ́ pé ẹ máa jábọ́ nínú plane tẹ́ ń pariwo, ẹ jábọ́, ẹ di kúkúrú, kò sẹ́ni tó máa rókù. Tó bá jẹ́ yẹn lẹ́fẹ́, be my guest. Ẹ ń fi owó wa, ẹ fi ń tàràkà káàkiri àgbáyé. Ó ti di 39 times 10 lọ. Kí lẹ̀ ń wá? Kí ló sọnù lọ́wọ́ yín? Ọmọ onínàkúnà ni yín, onínàkúnà ni yín. Tí wọ́n bá fún yín ní degree of finance, ẹ dá certificate yín padà o, ẹ deserve ẹ. Apani yín, bàbá Tinubu. Ẹ fẹ́ sọ wá dago eré, ẹ fẹ́ sọ Nàìjíríà di pangolo. Ẹ ti ta bá bíìchì fún Sàgúrí, ọmọ Lẹ́bánì, ọmọ Lẹ́bánọ́ọ̀nù. Ẹ ti gbé wàtà fún bólọ́ọ̀sì. Bàbá Tinubu, gbogbo ẹ̀ lẹ́fẹ́ tà kẹ́ tó lọ. Ọ̀tọ́ lọ́ọ́ máa tà yín gbẹ̀yìn, Ọlọ́run máa tà yín ni o. Ẹni tó fẹ́ rà yín lèmi ò tí mọ̀, ọ̀tọ́ lọ́ọ́ máa ta yín gan lára. Ẹ ń tẹ ojúlówó ọmọ Yorùbá, ẹ ń gbé àwọn ọmọ Nàìjíríà besides àwọn ọmọ Fúlàní, ẹ ń gbé wọn lékú lọ́wọ́. Ikú máa yà lé yín. Ikú is not àìsàn, is a person. Níjọ́ tó bá dé, tó bá fẹ́ mú yín lọ, bàbá Tinubu, kò sẹ́ni tó máa ké fún yín. Mo ti ké sí yín lọ́rùn pé kẹjọ kẹ ṣe dáadáa ẹlẹ́gbẹ̀ẹ́, èmi yóò ní ké. Àṣẹmọ́ àfàsíjọ́ tó bá dé, ọ̀rọ̀ làwọn èèyàn máa ń fi pamọ́, mi ò ready láti fi pamọ́. Níjọ́ tó lọ́jọ́ bá dé, bàbá Tinubu máa ní good riddance to bad rubbish ni, torí àárín nǹkan kan tẹ̀ ṣe fún wa. Kò sẹ́ni tó máa ké fún yín, kò sẹ́ni tó máa mèsè yín. Àbí agbagọ́tẹ fílẹ̀ á ní boyfriend tẹ bá lọ. It is a giving, it is a giving. Èèyàn kan lẹ́ ń fẹ́ kẹ́ tó fẹ́, tẹ bá tún lọ, á tún mẹ́lòmíì. Àwọn ọ̀nù sọ pé tó yín wá bá yín fẹ́. Ẹ̀yin ò lọ ṣe èèyàn, ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́, ẹ̀yin ọ̀dájú.
Ọ̀dájú ni yín, bàbá Tinubu, apànìyàn. Ẹ lọ́wọ́lọ́wọ́ fún iṣẹ́ o. Akérèdọ́lù ọlọ́wọ́ yóò mọ̀. Tajudeen Dísù ńkọ́? Gbogbo ẹ̀ lẹ́ ń ṣe. Ẹ láwọn sọ̀gbẹ́tọ́ tó máa yín máwọn èèyàn balẹ̀. Ọlọ́run ló máa mú yín balẹ̀. Ọlọ́gun alápá kábíkábí, àrírọ́ àlá, alágbádá ná, ó máa jó yín bíi gúgúrú bíi gúgúrú. Tẹ́ka bá láì anybody ò dẹ̀ lè bí pé kí ló ṣe. Ẹ lọ jókòó jẹ́ o, bàbá Tinubu. Ẹ lọ gbéwé jókòó jẹ́ dání. Ẹ ti ń gungi kọjá ewé, ẹ máa rẹ́ bọ́ ní. Àfi tí kò bá sí Ọlọ́run ní sánmọ̀mọ́, tí ò bá jẹ́ pé Ọlọ́run ló ń pè ní àríbítí àràbàtà, tí ò bá jẹ́ pé Ọlọ́run ló ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ àwọn ọmọ ẹ̀nú ọ̀fìn, tí ò bá jẹ́ pé orí ilẹ̀ Nàìjíríà yẹn lẹ ti ní gbogbo owó tẹ jí tẹ̀ ná bí olòṣì, lọ́lọ́run ò ní mú yín. Àwa ò lè mú yín o, torí àlágbára, ọ̀lẹ làwa. Ẹ we agree, ọ̀lẹ ni wá. Ṣùgbọ́n ìjẹ tẹ́yìn kó sí yìí, ẹ jẹ́ kó mọ̀ ṣàdáyà nínú ìyà. Wọ́n á kẹ́yà sí fún yín, kò ní yàgò lọ́nà. Ilá fi kùrẹ́ṣì kò ní sí ọ̀nà fún yín. Tàbátẹ́ ò ní fọhùn níjọ́ yẹn. Ọlọ́run á mú yín bó ṣe mú àwọn olórí burúkú èèyàn bíi tí gẹ́lẹ́ ló máa mú yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi kìlọ̀ fún bàbá Tinubu o, kó fi Ibrahim Traore, kó fi lọ́rùn lẹ̀ o, kó concentrate lórí Nàìjíríà. Ó ti ń gbé wa pọ̀ already. Tó bá nawọ́ tó lóun fẹ́ gbèjà France, òun fẹ́ mú Traore balẹ̀, bàbá Tinubu máa kàn dé nídìí yọ ni o. Ẹ tètè sọ fún kó kọjú sórí ìlú ẹ. Ẹ kó wá chairman tí kò sí respect, gbogbo wọn ti jáde lábẹ́ wọn ò ní time fún. Ó wá fẹ́ lọ Traore wá sí Nàìjíríà. Ẹ rí pé ní bàbá Tinubu òpè, ó fẹ́ lọ president of another nation kan wá pa sílùú ẹ. Ẹ̀jẹ̀ burúkú tó fẹ́, ẹ wo ẹ̀jẹ̀ burúkú tó fẹ́ gbé wa lórí. Bàbá Tinubu oníkòmọ́ kò tọ́, fi Ibrahim Traore of Burkina Faso lẹ̀ o, jẹ́ kó pẹ̀lú France jọ lọ kojú tira wọn. Àwa ò sọ French o, a sọ French, English là ń sọ o. A mọ̀ pé ti tà wá fún Britain o. Ẹ ti fi okùn lé Fúlàní lọ́wọ́ o. Ẹ má tún dájà sílẹ̀ láàárín Nàìjíríà àti Burkina Faso tó lọ́lọ́dún burúkú ní bàbá Tinubu ń tẹ̀lé ṣe ni. Mo ti ń sọ láti bí oṣù kan, mo ní tí bàbá Tinubu bá ní opportunity, á fẹ́ pa Traore. Èmi ò tiẹ̀ mọ̀ pé ṣe máa ṣe ń tẹ́ ṣe. Mo ti sọ fẹ́yàn kan nítorí pé kíni? You are jealous, you are jealous, bàbá Tinubu. Ohun tí Traore ṣe lọ́dún 7.5, ẹ ṣe lọ́dún 8 ní Yorùbá Lagos State. Ẹ kówó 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 jẹ ni, ẹ kówó kówó jẹ ni. Bàbá Tinubu, ẹ kó jẹ títí ẹ kó sínú búlíọ̀nù. Ayé yìí gbòòsà, ayé yìí ti gbòòlà, ayé yìí ti rún, ó ti rún kọyìn. Ẹ bọ̀lọ̀ láyé yín ní àgbà òṣì, àgbà òṣì ní yín. Wọ́n á pè yín ní Jagaban. You are jaga rubbish, jaga bandit, jaga nonsense, jaga madness. Ẹ̀ ń demonstrate cerebral madness. Wọ́n ti kọ́ yín lọ́pọ̀lọpọ̀, bàbá Tinubu. Mọ́ọ̀ṣì àmọ́ lókùn bẹ́ẹ̀, ẹ lè rorí mọ́. Fúlàní máa set ọpọlọ yẹn ní sùúrù. Gbogbo ìkà tẹ́ ń ṣe fún wa, ó máa padà sínú ilé yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun ni mo gbé jáde yẹn o. Ẹ kìlọ̀ fún bàbá Tinubu kó gbọ́wọ́ gbé jókòó jẹ́ o. Kò fẹ́ ká lọ, kò kó security apparatus sílùú. Fúlàní ń pa wá mẹ́sàn-án mẹ́wàá. Bàbá Tinubu tún fẹ́ kọjá àyè wọn. Wọ́n fẹ́ lọ ganu, wọ́n fẹ́ lọ ganu sí Burkina Faso. Wọ́n fẹ́ tán Ibrahim Traore tó ń pè ní brother wọn, torí pé Ìsìlámù kan náà ni wọ́n. Bàbá Tinubu pẹ̀lú àwọn ní Islam, Muslim or whatever. Ibrahim Traore is also a Muslim o. Bàbá Tinubu fẹ́ fi kú ìfúnpàdé ẹ̀ nítorí pé bàbá Tinubu fẹ́ kí France mú balẹ̀. Ṣe pé lórí burúkú ni bàbá Tinubu? Ṣé n tó ń pè ní brother to brother ni? And that is exactly nǹkan tí Fúlàní ń ṣe fún ẹ̀yin Muslim. Wọn ò kà yín kó ara wọn o. Tán bá rí yín, wọn á gbé yín, wọn á pa yín. Wọ́n ti pa Rauf Adéníjì, Rauf APC honourable, ọmọ mùsùlùmí ní. Fúlàní ti gbé, ó ti pa, ó gba 50 million, ó gba 50 million. Wọ́n tún gé lórí bọ́lẹ̀. Wọ́n gbé fún odidi almost 2 months. April 10 lọ́sọ̀ sọ fún wọn pé àwọn ti pa after tó ń gba 50 million, and they are Ìsìlámù together. So ó yẹ kó yẹ ẹ̀yin ọmọ Yorùbá tẹ pé ayé ní mùsùlùmí, tẹ rò pé ẹ̀ ń ṣe nǹkan gúnmọ́, ẹ̀ ń support Fúlàní. Wọ́n bá rí yín lójú títì, wọ́n á gbé yín, wọ́n á pa yín. Fúlàní is not a Muslim. Sharia ní Islam wọn. Wọn ò lè gbà kẹ́yìn Southern Muslim kẹ́kírun níwájú wọn. Wọn ò gbà, wọn ò lè kírun lẹ́yìn yín. Wọn ò respect yín.
Wọ́n ṣe ń gbé yín tó ń pa yín, ló ń rape àwọn ọmọ yín, ló ń pa àwọn papa yín nínú àgbẹ̀. Ẹ wá ní Ìsìlámù ni. You are crazy. Muslim làwọn parents mi o, but I never saw them one day abuse anybody. Fúlàní tẹ̀ǹtẹ̀lẹ̀ ṣan sọ iye Muslim táwọn pa àbí Christian táwọn pa. They are killing everybody because it's not about this religion. It's about taking your land and turning you into serfs, into slaves. Ní wọ́n fẹ́ sọ yín dì. Fúlàní fẹ́ sọ yín di ẹrú, kẹ́ máa lọ ṣiṣẹ́ wá fún wọn, kọ́ máa ná àwọn ọmọ alákìísà. Alákìísà ni wọ́n, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ tó hàn lóríkì, wọn fọ pátá dí wọn lọ́sẹ̀ 2, wọ́n máa ń tù àlùmájìrì. Wọ́n fẹ́ sọ yín di àlùmájìrì. Ọmọ Yorùbá tí ń tọrọ bárà, ó ṣẹlẹ̀ rí látijọ́ tí mo ti délé ayé. Àwa la máa ń fún bárà lówó. Ọmọ Yorùbá, wọn ti fẹ́ sọ wá di àlùmájìrì o. Kẹ́ dìde, kẹ́ jẹ́ kó rí yín pé ẹ bá lẹ́ẹ̀ ní ìjà, ẹ fẹ́ báyàwó àsopá sùn, àsopá wá àwa báyàwó yín sùn. Òun lọ̀rọ̀ Fúlàní. Àfẹ́jà àfẹ́jà, òun lẹ́ ń pariwo. Fúlàní àwọn abẹ́jà yín wá bá yín nínú ilé yín. Èmi sọ tèmi o, kò sí ẹ̀jẹ̀ anybody tó máa wà lọ́rùn torí mo pariwo tó. Ẹ dìde ká fèsì Fúlàní. Fúlàní are not spirit, they are human beings like you and I. Wọn ò ní abẹ́rin méjì lónìí, wọn ò dẹ̀ ní ọpọlọ ta ní. So ẹ jẹ́ ká ro ọpọlọ wa. Tó bá sùn, ká jí. Nínú ìta ìbábọ̀, gbogbo nta bá nínú, a máa fi defend life wa. Tá a bá dúró de bàbá Jẹga bandit, tẹ bá dúró de Ahmed Bọ́lá Tinubu, Adékúnlé, ọmọlódò orin, ọmọlódò ọdẹ, Fúlàní apá don't be serious wa lára. Kò ready láti ṣe é nìkan, kò dẹ̀ ready láti kọ́ ọlọ́pàá DSS. But tó máa fẹ́ pa Ṣèyí, akọ́bọ̀ ọgbọ̀gbọ̀n jáde. Tí Ṣèyí bá ń jáde, akọ́ security 10 lé. Tí ìyàwó ẹ̀ bá ń jáde, wọ́n á ti títì pa. Ṣùgbọ́n gbogbo ọmọ Nàìjíríà tó ń jẹ́ kó dórí àpèrè kò kíá ẹ̀dẹ̀lẹ̀ ẹ̀dẹ̀lẹ̀ ní president. Ẹ̀yin ọmọ Yorùbá gidi níjọ́ náà lọ́wọ́ ẹni ní mo gbẹnu rọ, ẹni mo sọ tèmi o. Owó kí n fowó lọ́rùn, ẹ jẹ́ n wí tèmi, mo ti sọ tèmi o. Tá a bá dìde ká fèsì Fúlàní pẹ̀lú nǹkan tá a bá ní. Wọ́n wà ní ugbó, ewé kan ló wà ní ugbó, ṣé a lè sọná sínú igbó ni? Àbáwọn lọ́nà igbó, ṣé báwa la ní? A lè sọná sínú igbó wa. Tó bá bí yàrá ya Fúlàní re tó wáyé pé carbon dioxide náà gbé sínú mú, ẹ jẹ́ ká rí gbogbo nǹkan tá a bá ní ní kẹ́ fi jà o. Ukraine àti Russia jà, ọ̀run ò jábọ́. Kẹ́nì kankan má pe màlúù fún wa lọ́bọ̀. Israeli àti Hamas ń jà, ọ̀run ò jábọ́. Kí ló wá fẹ́ dé tí Fúlàní bá wá fẹ́ máa pa wá, tá a máa gbẹ́nu rọ̀, tá a máa káwọ́ gbẹnu, tá a máa ké bí ọmọ tó ń gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀? Face me, I slap you. God is not going to vex you. Ó gbá yín létí, ẹ di fọ́tí lù. Ọlọ́run ò ní bínú sí o. It is going to be an eye for an eye. Tí Fúlàní bá lọ́mọ àlè lòun, èèyàn jẹ́wọ́ ọmọ kọ. Ẹ jẹ́wọ́ pé ẹ kì í ṣọmọ lọ́lẹ́ lọ gbẹ́sìn. Touch me, I slap you. It's not a sin lọ́dọ̀ Ọlọ́run o. It's not a sin. Tí Fúlàní bá wá ń fi ọ̀bẹ gbé ojúlówó ọmọ Yorùbá kalẹ̀, tẹ̀sí ń ké lẹ́yìn tí yín ti bá yín. Tí yín ti bá yín. Tí wọ́n bá touch yín, kẹ́ slap wọn. Tẹ́ bá ń bẹ̀rù kó fẹ́ bọ̀ bẹ́gùn yẹn, iná ẹ̀ mọ́ bẹ. Ó ti di wóró. Tí wọ́n bá gbé 47 dání, AK-47, ẹ sọ̀rọ̀ sí AK-47, kán padà kán shoot ara wọn. Àti dé stage yẹn o. Èmi ò dẹ̀ ní púrọ́tọ̀ yín jẹ́. Whatever you have, you got to stand up to Fulani. They are not spirit, they are human beings. And until tí Fúlàní bá rí force for force, an action deserves a reaction that is probably opposite and equal to it. Tí Fúlàní ò bá rí yín kẹ́ gbóyà kẹ́ jáde, wọ́n á máa wá lójoojúmọ́ ní mẹ́sàn-án mẹ́wàá máa pa yín. Ṣé ẹ ti rí pé Mahmood tún ti dé? Ìyẹn náà tún fẹ́ gba Ṣakí wọlé. Tó bá yá, àṣẹmáwá fásitì ẹ̀ ti dé. Nigeria is under siege. There is a genocide going on. Àfi tá a bá ń tọ́ra wa. We are encamped by this insurgent Fulanis, by these terrorists ẹ̀ ń pè ní bandits. Ẹ̀yin wèrè tẹ lọ́lé ìwé tẹ́ ẹ lè differentiate between bandits and terrorists. Fulani terrorists are all over Nigeria. Ẹ wake up, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, kẹyẹ sunkún. Gbogbo nǹkan bá mọ̀, ẹ fi defend ara yín. Ahmed Bọ́lá Tinubu ò ní wá o. Fact lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn.
Àwọn DSS ti sọ pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní defend ara yín. Tí Y Danjuma kò ń ṣọmọ Yorùbá, ó ní kọ́lùkálùkù bẹ̀rẹ̀ sí ní defend ara rẹ̀. Ẹ wá ń dúró kán kẹ́ ń dúró de certificate látọ̀dọ̀ bàbá Tinubu tó wà ní, "Okay, I approve, go and use your condo, go and use your ọmọrogun." Ṣé ọmọrogun lẹ́fẹ̀ẹ́ fi bá wọn jà? I don't know what is wrong with some of you. Because America tẹ́mi wà, ẹni tó bá bí yàrá yẹ rẹ̀, even tó bá mú mọ̀ dání, ó máa bọ̀. Ẹ̀yin ará mi, tá a bá dákẹ́, tara bá máa bá wa dákẹ́. Ọmọ tó bá ṣípà nìyẹn ń gbé. Tá a bá expect Ọlọ́run kó bá wa dá sí, tá a sùn kalẹ̀, tá a gbẹ́nu rọ̀, tá a díjú, kò ní ṣẹlẹ̀ o. À ń láti dìde. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì tó ń bá àwọn ọmọ Amorite jà, Ọlọ́run nínú ọ̀run ó rí pé àwọn ọmọ Ísírẹ́lì, apá àwọn ò ká àwọn ọmọ Amorite. Mo kà á nínú Bíbélì mímọ́ ni o, ní ìmọ̀ ń pẹ́ o. Wọ́n ní tọmọdé ò bá bá tàn, á bọ́ àrọ́bá. Àrọ́bá gangan ní bàbá ńlá ọ̀tàn. Inú Bíbélì mímọ́ ni mo ti kà o. Wọ́n ní Ọlọ́run sọ òkò lé orí àwọn ọmọ Amorite láti Beth Horon títí dé Azeka. Mi ìdẹ́lu Israeli kí n bèrè bo ní Azeka wa o. Àmì JP2 o. Mo lọ sí Israeli, mo rìn gbogbo ibi tí Jésù ń rìn, mo wọnú tẹ́ẹ̀kù ẹ̀, ibi tó ti Mount of Olives, gbogbo ẹ̀ mo dé. Israeli sì dúró compacted. Ẹni tó bá bí ìyá láyé rẹ̀ nínú àwọn Araba, àwọn Àràbù, wọn náwó sí, wọn á jẹyàn yín wọn níṣu, wọn á jẹyàn wọn níṣu. Àwa wá fẹ́ gbẹnu rọ̀, à ń wait for manna láti fall. Kò ní ṣẹlẹ̀ o. Ẹ̀yin ará mi, ẹ má bá Ọlọ́run wí o. Ọwọ́ wa ló kù sí o. Ó fún wa lọ́pọlọ, ó fún wa lọ́rọ̀, ó fún wa lápá. Kí la wá fi ń ṣe? A fẹ́ máa fi jọsẹ̀. Bàbá Tinubu sọ pé a máa ń jọsẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ ṣàlàyé fún pé àkànjọsẹ̀ mọ́lẹ̀ ó ní mínì. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde. Ẹ̀yin ará mi, ẹ dìde o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo pè yín ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ dìde. Ẹ má jẹ́ kí Fúlàní kan sọ ayé wa di pangolo. Ẹ má jẹ́ kán sọ wá di múmúmú. Ẹ má jẹ́ kán sọ wá di ẹmukun mẹ́kọ. Ọmọ aládé ni wá, ọmọ olóye ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá. Àlámọ̀rí tiwa làwọn èèyàn fi ń tọrọ lọ́tún lọ́sì pé àwọn fẹ́ dàbí ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ dìde, ẹ jẹ́wọ́ pé ọmọ kọ́ ni yín, ẹ kì í ṣe ọmọ àlè. Àwọn ọmọ àlè tó wà láàrin wa tó hàn fẹ́ ká lọ, kò burú, wọn ò ní bá wa débẹ̀. Mo ti sọ fọ́lọ́run, mo ní gbogbo àwọn tó sọ pé bá ṣe wà pẹ̀lú Fúlàní yẹn ló ṣe dà, mo ní Olúwa, ẹ má jẹ́ kó bá wa débẹ̀. Olúwa ti bẹ̀rẹ̀ sí ní yọ̀nàná wọn. Bàbá Adébánjọ, bàbá Ayọ̀ Adébánjọ, chairman of Afẹ́nifẹ́re, ó lóun ò fẹ́ Yorùbá nation, restructuring, rephrasing, regional lòun fẹ́. Olúwa ti mú lọ. Even though wọ́n ti 96, wọ́n sì lè 120, òtọ́ Ọlọ́run ti rí i pé oníkòmọ̀kòtọ́ ni wọ́n. Ẹ̀yin yòókù tẹ́lẹ̀ ẹ̀ ní fẹ́ ká lọ, bọ́lọ́run ṣe máa mú yín lọ nǹkankan nìyẹn. Yìí tọ́lọ́run ò mú lọ́nu yín, ẹ máa gbé lẹ́sọ̀dé ní, ẹ máa gbé lẹ́sọ̀dé. Wọ́n á máa fi teaspoon, wọ́n á máa fi gbé omi sí yín lẹ́nu. Yìí tó dẹ̀ máa ya wèrè káyín, Ọlọ́run sọ pé ó wà nù. I don't know who that person is or persons, but Ọlọ́run ní mi máa ya wèrè nù. Pé ẹni wá lára, ẹni wá lára, ẹ fi ilé ayé ni wá lára. Ibà yìí ta fẹ́ lò ní ayé, ẹ fẹ́ kó jẹ́ pé fìtìnà tí la fẹ́ máa fi lò. Irọ́ lẹ pa. Ẹ̀yin lẹ́ẹ̀ ní nísinmi pẹ̀lú gbogbo owó tẹgbẹ́ dání. Ẹ ní sùn kẹsùn dénú. Àfi tẹ́ bá ṣe the needful, àfi tẹ́ bá ṣe the needful. Ẹ̀yin governor wa ni o, ẹ̀yin Yorùbá senators ni o, ẹ̀yin Yorùbá House of Representatives ni o, tẹ́ ẹ̀ bá fún wa lódindín, ìbànújẹ́ máa sọ̀kalẹ̀ sínú ilé yín o. Ìbànújẹ́ máa sọ̀kalẹ̀. Ẹ ṣòfin olóríire kankan bẹ́ẹ̀ ṣe máa gba mọ́ millions lẹ́ ń wá, gbogbo ẹ̀ ló máa di gúgúrú mọ́ yín lọ́wọ́. Olúwa máa jóná ni, Olúwa máa jóná ni. Ẹ̀yin oníkòmọ́kòtò ìka ènìyàn, ẹ rò pé ẹgbọ́n jọ Ọlọ́run lọ. Màá sọ fọlọ́run, màá sọ fọlọ́run pé Olúwa, ìwọ èmi ni ẹ, bí èmi kò tí ì lè rí ni, ṣé bí ìwọ rí wa? Ìwọ mọ ohun gbogbo, bẹ̀rẹ̀ sí ní ṣe ohun gbogbo báwọn olórí burúkú tán ní ká má lọ yìí. Ẹ̀yin tẹ́ ní ká má lọ, Tẹ gbé ẹsẹ̀ sí wa, tẹ gbé ọwọ́ lé wa lórí pé aláàlọ́sẹ̀. Èmi náà wá ń sọ fún Ọlọ́run o, ike Ọlọ́run nínú ọ̀run rẹ, pẹ̀lú agbára tó fi wọ́ Nebuchadnezzar mọ́lẹ̀, pẹ̀lú agbára tó fi bà ayé King Saul jẹ́, pẹ̀lú agbára tó make Adolf Hitler kó commit suicide, pẹ̀lú agbára tó jẹ́ kí Ahithophel, the strategist of King Saul, tó pokùnso. Olúwa ọba o, Ọlọ́run alàyè, àríbítí àràbàtà, Ọlọ́run alágbádá náà, bá mi sọ̀kalẹ̀ lórí gbogbo àwọn tó ń fi ayé ni wá lára, pàápàá jùlọ àwọn Yorùbá tó ti gbàbọ̀dẹ̀ fún wa. Olúwa o, bá mi dájọ́ ọ̀nà gbígbóná fún wọn. Ìwọ ló sọ lórí ìwé Exodus orí 22, ẹsẹ̀ 22 dé 24. Ó ní àwọn tó ń pọ́ ọmọ mẹ̀kúnnù lẹ́kún, tó ń sọ ìyá wọn di opó ọ̀sán gangan. Ìwọ ni Ọlọ́run tá a bá ké sí ẹ, à ń ké sí ẹ Ọlọ́run, ó ní wàá dá wa lóhùn. Ìbínú gbígbóná ẹ á dìde. Olúwa, à ń ké lọ́sàn-án yìí. Bí gbogbo èèyàn ò ké, mo ń ké sí ẹ o. Mo ti ń ké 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 ké, mo ti ké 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 ké, mo ti ké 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 ké, mo ti síkì síkì. Olúwa, dìde nísìnyí o. Ó ní wàá pa àwọn tó ní wá lára. Olúwa, bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Wọn ò fẹ́ wúlò, sọ ikú tọ́ sí wọn. Ó ní tó bá pa wọ́n, wàá tún pa àwọn ìyàwó wọn. Bẹ̀rẹ̀ sí ní jẹ́ sọ́wọ́ ẹ. Ó ní tó bá tún pa àwọn ìyàwó wọn tán, wàá pa àwọn ọmọ wọn, torí pé wọ́n ń pa àwọn ọmọ tiẹ̀. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ yín o. Ẹ má jẹ́ kí àwọn mẹ́mọ́ta sí i kọ́ máa arrogate power tó ń ní, kọ́ máa arrogate síra wọn. Ẹ̀yin lọ́lọ́run alágbára, ẹ̀yin làwí lè ṣe, ẹ̀yin làrí bí tí àràbàtà. Ẹ dìde sí àwọn oníkọ̀mọkọ̀tọ̀ yìí, ẹ dìde sí àwọn apààyàn yìí, ẹ pèsè àwọn ajẹgúdújẹrá tó fẹ́ sọ ilé ayé wa di pangolo, tó fẹ́ sọ wá di mùmú, tó fẹ́ sọ wá di amukun mẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ sọ wá di go on song. Olúwa, dìde nínú ìbínú ẹ, kó bẹ̀rẹ̀ sí ní jà fáwọn ọmọ tiẹ̀. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá gidi, ó dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé tẹ́ máa wá, ẹ ṣé. Ẹ má dákẹ́ ká dákẹ́ o. Wọ́n ní ẹni tó bá dákẹ́ tàbí àbá wọn dákẹ́. Ẹ jẹ́ ká gbóhùn sókè, ká sọ fún Fúlàní pé irọ́ lọ́pa. Orí ilẹ̀ bàbá ńlá bàbá wa lọ́n ti wá bá wa, àwọn lọ́ máa lọ. Lílọ lílọ gbẹ̀yìn bọ̀ ibọ̀ yìí. Ẹ̀yin lọ́mọ ọ̀dọ̀ tó kú sílé yín rí ni. Tó bá yá lóhùn lọ, Fúlàní láti lọ kóònù ayé wa. Tó bá lọ, Olúwa pa wọ́n run ni. Olúwa pa wọ́n run ni. Kó ṣàkó wọn kúrò lórí ilẹ̀ tiwa ni. Tó bá fẹ́ kó pa wọ́n run, tó bá fẹ́ kó ṣe wọn bó bá ṣe fẹ́. The good riddance to bad rubbish. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Mo fẹ́ kẹ́ bá mi tún jíṣẹ́ fún bàbá Tinubu kó yọwọ́ kó ní ọ̀rọ̀ Ibrahim Traoré o. Lóòótọ́ oní brọ́dà làwọn, irọ́ ló ń pa. Ó fẹ́ gbé Traoré lé France lọ́wọ́ ni o, kán wá pa Traoré sórí ilẹ̀ wa. Ṣe ni pé bàbá ńlá offence burúkú ni. Ọlọ́run kan á bínú látọ̀run. Ọlọ́run á bínú tí bàbá Tinubu tó bá rí Traoré pa fún France, toró lórí burúkú ni bàbá Tinubu. Ó lè ṣe ọwọ́ bàbá Tinubu ò mọ́, ò lọ́wọ́ funfun. Bàbá Tinubu, ọwọ́ yín ò mọ́, ẹ láyà funfun, ẹ lè gorí òkè Ọlọ́run lọ. Orí ìwé Dáfídì orí 15 ní, ta ló lè gorí òkè Ọlọ́run lọ? Wọ́n ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Bàbá Tinubu, ọwọ́ yín ò mọ́. Ẹ ti ta àwọn ọmọ Yorùbá, ẹ ti ta Nàìjíríà fún Fúlàní. Torí náà ẹ ṣe fẹ́ ká lọ, kò lè bẹ́ ń ṣọ́ fún yín àtàwọn ìdílé yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, èmi lọmọ ìyá yín nítòótọ́. Èyí tọ́lọ́run tó fún mi sọ lẹ́nu nìyẹn. Ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́, ẹ jẹ́ ká gbóhùn sókè. Gbogbo fídíò tẹ́ bá ní, ẹ máa send ẹ sí United Nations, torí bàbá Tinubu, wọ́n máa tó gba nǹkan tó ń pè ní class action. A máa tó sùn bàbá Tinubu sí International Court of Justice. A ní dákẹ́. Ọ̀nà kan lọ́lọ́run máa gbà tó máa fi yọ wá nínú ìgbèkùn tí bàbá Tinubu fẹ́ fi wá sí. A ní gbà, a ní dákẹ́. Ẹ̀yin ará mi, ìtọ́lọ́run tó fún mi ṣe lẹ́ni ni o. Àbọ̀rẹ́ o Jésù, àbọ̀rẹ́ o Jésù, mo jíṣẹ́ tó rán mi, àbọ̀rẹ́ o Jésù. Ibà ìtọ́lọ́run fún mi sọ lẹ́ni nìyẹn. Mi ò dẹ̀ ní dákẹ́. Ọlọ́run mi ìfẹ́ kọ̀dá ìmúṣe sí Ọlọ́run. Ẹ̀yin ará mi, màmá rí yín bá. A ní ṣubú dànù o. Oṣù agbára la wà yìí, oṣù repentance ni, ṣùgbọ́n oṣù resurrection, àjíǹde, àjíǹde ara a máa jẹ́ fún èmi àtẹ̀yin, ẹ̀yin àtẹ̀mí àtàwọn aráalé wa. Bó ṣe máa rí nìyẹn o. Kò tún yí padà. Ẹ ṣé. Thank you all. Thank you so much. I bless you all. You are wonderful. Thank you. God bless you, everyone. Thank you so much. Bye bye.
Ìbínú o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò, ẹ̀yin tẹ́ bá wa pín ètò, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ẹ̀yin tẹ́ bá wa tẹ top up, ẹ ṣé.
Ẹ kú ìfẹ́. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Yorùbá Nation ogun ibà kẹjọ tó bá ti ní àjáde fún rally, please and please, ẹ jẹ́ ká bọ́ síta, ẹ jẹ́ ká bọ́ síta o. Ẹ gbọ́, ẹ jẹ́ ká bọ́ síta. Solution bá ṣe máa bọ́ lóko ẹrú, tá máa bọ́ nínú ìyà, òun nìyẹn o. Kò sọ́nà míì, kò sí nǹkan míì tá lè ṣe. That is the only solution. Ẹ omi ti tẹ̀yìn wọ̀gbìn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ́nu, omi ti tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu, ọjà ti tú mọ́ wọn lórí, ohun tó ń tà ti tán, wọ́n ti jẹ dòdò, wọ́n ti fi bọ́jú ọ̀la wọn jẹ́ o. Àwọn ọmọ Yorùbá tàtà, ojú òní tì wá o. Kò sí nǹkan kan mọ́ o. A lot ló ń ṣẹlẹ̀. You rely on Nigeria, you kọ lẹ́tà síkú tó máa pẹ́. Jésù Olúwa wa mi. Ẹ wá ra aṣọ, ẹ wá ra jewelries, àwọn spiritual items wa, gbogbo ẹ̀ ló wà available, gbogbo ẹ̀ pátápátá ló wà available. Bákan náà, ìtẹ́ bá fẹ́ ra African food náà, gbogbo ẹ̀ wà available. Ẹ má gbàgbé láti pe Lady K Ìfẹ́ Olúwa Show fún èyíkéyìí ohun tẹ́ bá ti fẹ́. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ ṣeun gan ni o, ẹ kú ìfẹ́ o, ire o.